Ibi awíládé yìí o, gbogbo ẹ̀yin èèyàn, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, a wà ní kí náà forúkọ bí bàbá?
Àforíjà.
Náforíjà nílùú Ẹ̀pẹ́. Nígbà tí wọ́n ń sọ, wọ́n ní bóyá bíi bàbá àbèjì àbí nǹkan kan, àwọn kò fẹ́ rántí orúkọ dáadáa mọ́, ṣùgbọ́n a dúpẹ́ pé wọ́n rántí nọ́mbà ilé tí wọ́n wá ń gbà náà. Wọ́n ló ń lọ bí ọdún mélòó báyìí?
30 ọdún sẹ́yìn.
Bàbá.
Tá a ti ríra.
Bí ọdún mélòó?
Bí 30 ọdún.
30 years, bí 30 years ago.
Bẹ́ẹ̀ ni.
Tí ẹ ti fojú kàn wọ́n.
Wọ́n forí jà lẹ́pẹ̀ẹ́ nǹkan ní sọ nọ́mbà lé bàbá náà ni, torí nọ́mbà náà wà lórí mi. Ọba tì mí lọ mú báyìí, ọba mú mi ó dorí omi. A bá rìn lọ lórí omi.
Ẹ fẹsẹ̀ rìn lórí omi.
Bẹ́ẹ̀ ni bàbá, àwọ̀ omi, àjà sómi, aṣọ òtútù. Inú òkun lẹ́ mú mi lọ.
Ṣé bàbá ń ṣì wà láyé dè ní?
Mi ìwà lè sọ bóyá ó sì wà láyé, ṣùgbọ́n mo mọ́lé wọn dáadáa, mo dẹ̀ morúkọ wọn.
Wọ́n láwọn rìn lórí omi, wọ́n lẹ́yìn lẹ́sẹ̀ mú wọn rìn lórí omi láì ṣe Jésù àti Pétérù. Bó ló ti jẹ́? Ṣé lóòótọ́ ni?
Lóòótọ́ ni, Ọlọ́run dẹ̀ ló ṣe.
Yorùbá Gidi TV.
Ẹ lọ síbẹ̀, ẹ sọ fún wọn, ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ lọ síbẹ̀, bá wọn sọ̀rọ̀.
Ẹ jọ sí ní nọ́mbà 2.
Ẹ a lè béèrè ẹni tá à ń béèrè wá yẹn lọ́wọ́.
Ẹ lè get tracking number kankan.
Tó bá ti wá rí nọ́mbà ẹ̀ gan-an, tó bá ti wá rí nọ́mbà àwọn ilé yẹn ńkọ́?
Àwọn náà là ń sọ fún fáyìn tó bá bàbá kan là ń wà. Bíi bàbá oníṣègùn ni wọ́n.
Báyìí nìkan ẹ má bọ̀.
Ok.
Ẹ má sọ dáa bíbà ṣe rí ilé yìí.
Ok.
Wọ́n á gba ahóró yẹn jáde lẹ́yìn lọ.
Ok.
Ok.
Ilé tẹ́ máa kàn yẹn gangan ni.
Ok.
Ẹ ṣe mà.
Ẹ ṣe mà.
Ẹ rẹ sà.
Ṣe máa sún mọ́tò síwájú díẹ̀ àbí kò ní ìdí?
Kò ní ní tẹ ẹ mo wá sí nǹkan kan lọ́dọ̀ yín lọ́dún yẹn lọ́hùn. Ẹ ràn mí lọ́wọ́ gbà. Mo ní ọmọléèwé ni mí, ẹ jẹ́ kí n máa rán yín létí. Mo ní ọmọléèwé ni mí. Pé kò dẹ̀ sówó tá a fẹ́ fi lògbà ṣe nǹkan kan. Ẹ ní kí n ẹ ṣọṣẹ́ kan fún pé kí n lọ lò fún ọjọ́ 11.
Èmi dẹ̀ rántí ń sìn. Èmi dẹ̀ rántí dídí gbà.
Ẹ rántí.
Èmi rántí.
Ẹ mú mi lọ sórí omi lọ́dún yẹn, ṣé ẹ rántí?
Ẹ̀hẹ́n, lọ sódò.
Ẹ káàrin lórí omi tí mi fẹsẹ̀ kán mi.
A ti débẹ̀.
Ṣé ẹ ṣe rántí?
Ẹ jẹ́ ká wọlé.
Ọ̀rọ̀ yìí ti ń gbénu mi tó ti pẹ́ gan-an, ṣùgbọ́n mo dúpẹ́ pé ẹ wà láyé. Ẹ ti sọ pé ìjọ́ tí n bá máa padà wá, máa kérò wá ni. Mo dẹ̀ ti kérò dé o, kọ́lọ́ wá jẹ́ kó já Ìjọ́ tí n bá máa padà wá pé máa kérò wá.
Bàbá sọ bẹ́ẹ̀ ńgbà náà lọ́hùn. Ẹ wo ọ̀nà tí ó gbà wáyé.
Kankan tàdédé olóde ẹlẹ́sẹ̀ kan pẹ̀lẹ́sẹ̀ méje jẹ. Ọ̀rọ̀ kúyẹ́kúyẹ́ olùkú ìtì o. Ọ̀rọ̀ nífẹ̀ẹ́ béèrè náà rẹ̀ gangan gangan, má fi rí pé ibi má fi bí pèrè. Ilé ọba náà fìríjà gangan gangan kó tọ́ka rẹ̀ kí mi rí.
Wọ́n dẹ̀ sọ nǹkan kan, mo tún ti rántí. Ẹ ní kí n lọ gbìyànjú, kí n lọ kí n gbàdúrà, kí n lọ ṣẹ̀wọ̀n.
Ẹ sọ bẹ́ẹ̀ ńgbà yẹn. Ṣé ẹ lè rántí?
Èmi dẹ̀ rántí ọjọ́ ti pẹ́ ẹ̀.
Tí n bá ti ṣe, Ọlọ́run máa tètè gbé mi ga ju ibi tí mò ń lọ lọ.
Bàbá.
Wọ́n ní Ọlọ́run jẹ́ kí n ṣẹ̀wọ̀n pé kó má fẹ̀wọ̀n sí o.
Ọkùnrin tẹ̀ ń wò yìí, wọ́n pàpà ṣẹ̀wọ̀n o.
Mo pàpà lọ ẹ̀wọ̀n yẹn náà.
Ọkùnrin tẹ̀ ń wò yìí ṣẹ̀wọ̀n o.
Mo pàpà lọ ọdún 1 àtoṣù 9 yẹn o.
Yorùbá Gidi TV.
Báyìí láti ìlú Abẹ́òkúta láago 8 kọjá 20 ìṣẹ́jú, 8:20 a.m. Ìrìn àjò yá náà nù láti lọ sí ìlú Ẹ̀pẹ́. Ọlọ́run máa ṣọ́ wa lọ. Bàbá ẹ mọ̀ ń sáré. Látàbẹ́ bíríìjì tó NNPC bá tó kù náà dẹ́ pé látàbẹ́ bíríìjì bí NNPC àmórílé ọ̀nà Ṣàgámù interchange lọ́yà. Ìwá ṣe àwa iṣẹ́ mi àti kámẹ́rámánì kan láwa nú ọkọ̀ o. Àáfàá ìyẹn ìmáàmù tí wọ́n fẹ́ mọ̀mí wọ̀tá tí wọ́n rìn lórí omi Bíi Jésù. Òun àwọn náà wọ́n rà ànábì kan fi ìyẹn jọ. Ànábì kan náà ti rìn, Ànábì Ìsá. Ó rìn lórí omi ńgbà yẹ. Àti ànábì Pétérù. Wọ́n jọ rìn lórí omi.
Ànábì Pétérù.
Peter. Peter rìn lórí omi. Ó fà dání báyìí ni. Follow me. So bóyá bàbá aláwo ni a fi ló fi wà jọ Jésù tó. Èyí tẹ́ ẹ lẹ́ẹ̀gbàgbọ́, ẹ jẹ́ á máa wò ó bóyá ńgbà tá a bá fi parí ìrìn àjò yìí bóyá ẹ máa gbàgbọ́. Ẹ wò kàlẹ́ afá o.
Rárá o, Ọlọ́run jẹ́ ká gúnlẹ̀ ayọ̀.
Bá mi o.
Ọlọ́run jẹ́ arọ́mọ aráyé ṣe lóore o.
Àmín àṣẹ.
Ọlọ́run dẹ̀ sọ̀rọ̀ tiẹ̀ náà fún wa o.
Àmín àṣẹ o. Àmín náà yà lá.
Láti fìdí òtítọ́ múlẹ̀, ó máa dàbí irọ́, àṣẹ ní ká tún tẹ̀síwájú. Ọ̀rọ̀ téèyàn bá sọ tó bá ní
Ẹlẹ́rìí wà lọ́run. Ó jẹ́ ẹlẹ́rìí ẹ̀ náà wà láyé náà.
Ó jẹ́ kó wà láyé o. Téèyàn bá rí i tí ó bá ní Ọlọ́run rí òun, kó jẹ́ kí ọmọ èèyàn náà rí òun. Òun la ṣe wò pé láti mú ìdánilójú wá, ká kú lọ síbẹ̀ yẹn, káwa náà ká lọ wò wá, kólúwa kó má kọ àìmọ̀ṣe sọ̀rọ̀ wa o.
Àmín o.
Kó sì ṣàánú wa. Wọ́n ní nígbàgbọ́ pé lẹ́yìn ètò, ọ̀pọ̀lọpọ̀ àwọn ọ̀dọ́ àti abilékọ àti àwọn àgbàlagbà lájọ máa rí ẹ̀kọ́ kọ́ nínú ẹ̀ tó dẹ̀ máa ṣe wá láǹfààní. Kólúwa kó gbà fún wa.
Àmín.
A ti wà ní ọ̀nà Ẹ̀pẹ́ báyìí, à ń lọ sí Nọ́foríjà lẹ́pẹ́, nílé bàbá tí wọ́n ṣe ọṣẹ fún wa ńgbà yẹn.
Kí ni nọ́mbà ilé bàbá nǹkan?
Nọ́mbà 2 Nọ́foríjà bus stop, Ẹ̀pẹ́, nílé bàbá náà. Bàbá náà wọ́n pè wọ́n ní bàbá àbèjì.
Bàbá àbèjì.
Bẹ́ẹ̀ ni.
Àwọn èèyàn lágbára ńlẹ̀ Yorùbá, àwọn èèyàn lágbára ńlẹ̀ Yorùbá ńgbà yẹn o. Èmi ò tún mọ̀ pé èèyàn lè rìn lórí omi o. Ó ṣe èmi ní kàyéfì o, èèyàn rìn lórí omi. Kọ́lọ́ ń lọ́rẹ̀ èmi bàbá òǹkà bá ń bẹ̀ o. Agbára wà nílẹ̀ Yorùbá náà, no doubt. Ọlọ́run fún àwọn èèyàn lágbára. Ti páàtì ibi tẹ́ tiẹ̀ ti ń jẹ ẹsẹ̀ adìẹ àtòrí adìẹ tí ń gbóná fún ọdún 7 yẹn. Ah!
Ó ti di ilé ẹja, ilé ẹja Fìtíláò lábúlé Ẹ̀gbá. Ibẹ̀ ti di ilé ẹja, wọ́n ti fi kọ́lé ẹja báyìí.
Ẹ júwe bẹ̀ díẹ̀ náà.
Fìtíláò, tá a bá dé abúlé Ẹ̀gbá, tá a bá lọ sọ́nà ṣé Ọkọ́ta àbí Ọlọ́ta, junction Ọlọ́ta sí abúlé Ẹ̀gbá, níbẹ̀ yẹn wà nígbà náà. Ó ti di ilé ẹja seafood Progress Seafood. Wọ́n ti sí ilé ẹja báyìí, bẹ́ẹ̀ ni.
Ní ibẹ̀ báyìí. Ibẹ̀ lẹ máa bá.
Bẹ́ẹ̀ ni mo ti ń bá oúnjẹ tó ní kìmí dáadáa.
Fọ́dún 7.
Ojú orí adìyẹ àti ẹsẹ̀ adìyẹ.
Ẹ tí ẹ pè èèyàn kan dání rí.
Tí wọ́n ti dín.
Ṣé ẹ ti pè èèyàn dání rí pé wá èmi náà mi wá rí nǹkan jẹ́ ń bí o?
Nígbà tí ìṣẹ̀ bá ń ṣẹ́yàn, èèyàn ò kì í lọ́rẹ̀ẹ́. Nígbà tí ìṣẹ̀ bá ń ṣẹ́yàn, èèyàn kì í lẹ́ni bá rìn.
Orí yẹn sọ.
Àwọn tí a jọ ń ṣiṣẹ́ ní Chinese company lọ́dún yẹn lọ́hùn, Newco, ibi tí wọ́n ti ṣe abọ́ pot tí wọ́n fi ń dáná, black pot tí wọ́n fi ń dáná, níbẹ̀ ni mo ti ṣiṣẹ́ gbà náà. Àwọn ará àwọn tá a jọ ṣiṣẹ́ níbẹ̀ yẹn, ọ̀pọ̀ wọn ò sí Nàìjíríà mọ́. Mo sì rántí Sunday Ganiu, a máa ń pọ̀ ọ̀rẹ́ mi kan ní Ṣíra.
Ẹ mọ́ wulẹ̀ tí ẹ ṣe yọnu.
Gbogbo àwọn yẹn.
Nígbà bá dénú stúdíò, àwọn wà farabalẹ̀ dálẹ̀.
Ọ̀dà.
Wà farabalẹ̀ dálẹ̀ tán yányán.
Olúwa kó ṣọ́ wa o.
Àmín náà. Ìjọba pé táyà mi kan ń gbọ̀n. Nílẹ̀ Yorùbá. Eégún ti kún náà.
Interchange rèé o. Interchange la wà yìí o. So ní ṣéǹjì, ò ní ṣéǹjì, so ní ṣéǹjì, ò ní ṣéǹjì, so ní ṣéǹjì, ò ní ṣéǹjì. Sọ ní káàsì, ò ní káàsì, sọ ní káàsì, ò ní káàsì. Ò ní káàsì. All right.
Ẹ like symbol tán ṣe.
Yep.
Ní kinní tán ṣe yìí, mo like ẹ̀.
Àfi jẹ́ àfi gbé bí níyì náà ni. Bẹ́ẹ̀ lọ. Bàbá dẹ̀rù nǹkan. Interchange rèé o. Gbogbo èèyàn ẹ bẹ̀rẹ̀ ẹ fi jó sí i o. Fídíò wọn. Tí wọ́n dàbí.
Yawwa.
Gbogbo ẹni bá gbogbo ẹ bá ti ń gba bí ìkọjá, ẹ̀yin tẹ́ kàn ti kúrò ní ìlú láti bí 30 ọdún sẹ́yìn, ẹ lè má rí eléyìí ṣá, ẹ lè má rí nígbà tẹ́yìn wà nílé. Interchange rèé o, àmì ìdánimọ̀ interchange nù symbol nìyẹn. Gbogbo ara mọ ìyànà tá a ti yàtọ̀ náà.
Straight láti ń lọ. Ọ̀nà ilé ìlú lọ Lagos.
Ọ̀nà Èkó rèé. Straight. Títí dìgbà wo? Ṣùgbọ́n ṣe máa ń lọ sọ́rẹ̀, mo ṣe máa ń lọ straight rèé o.
A máa dé Ìjẹ̀bú. A máa dé Ìjẹ̀bú Òde báyìí.
Ok.
Ọ̀nà Ìbàdàn lélẹ̀ báyìí. Ọ̀nà Ìbàdàn lélẹ̀.
So ọ̀nà Èkó kọ́ la máa gbé. Okay now. Dé Ìjẹ̀bú Òde òde o, ah, Ìjẹ̀bú Òde òde o. Ìjẹ̀bú Òde ládé o. Ìjẹ̀bú Òde ládé. Ìjẹ̀bú Òde rèé o. Abẹ́ bíríìjì ìwọ̀n náà ń pe bíríìjì rẹ̀. Ṣáà ti dé Ìjẹ̀bú Òde.
Ah, bíríìjì yẹn ló lọ ní Ìjẹ̀bú.
Ìrèwọ́.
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 Ìrèwọ́, ìrèwọ́, ìrèwọ́.
Ìrèwọ́n. Tọ́. Èèyàn rí gan náà ò lẹ́ẹ̀sì náà tẹ́lẹ̀. Ìrèwọ́n. So àwa nà straight báyìí. Straight ní Dẹ́pẹ́ àbí? Ọ̀nà ìjọba Nàìjíríà rèé o. Mi ò ṣe é gbà yìí o. Àfọ̀nàlẹ̀.
Pẹ̀lú ògbé.
Wánu gbótọ̀. Ọ̀nà ìjọba Nàìjíríà. Olórí Nàìjíríà, òṣèlú Nàìjíríà, níbo là ń lọ? Ibi tẹ́ bá ń kó wa rè é, wí fún wa ká gbọ́ ná.
Gam láti máa yà.
Sanu, Sanu, we dey go Ẹ̀pẹ́.
Na this road.
Straight.
No, when I reach the jog, take road. Like this.
So yìí
You know, you I get road there inside.
By the junction,
Road dey.
Yes. When I meet that road.
But ṣé road dey here too?
Road dey here.
But no good abi?
Ah, e good.
We good, we good.
Ó di ọlọ́nà kan àti ẹ̀ka ti gbà mẹ́ẹ̀. Ẹ̀ àti rí ọ̀nà àti rí àwọn aráàlú tó kọjá.
Àwọn tó ń rìn ní pẹ́ ní mọ́tò wọn. Àwọn ilé ìlẹ̀sìn jẹ́ kò lè Ẹ̀yìn ló wà. Nígbà yẹn lẹ́wà.
Ó ti gbé ẹgbẹ́ sílẹ̀. Ó fẹ́ lọ sùn.
Ó fẹ́ lie down, ó ti rẹ̀. Ẹgbẹ́ yẹn ti ń ru.
Kò lè lọ anywhere.
Iṣẹ́ yẹn ti
Ẹ wá náà ọ̀dọ̀ yín.
Ilẹ̀ omi gbà níbẹ̀.
Ètò fọ́nìsì ó lè ti gbé ẹ̀mẹ́ta gbé ẹ̀rìn.
Kó tó wá ṣe wèrè yẹn.
Tó wá wò pé ìwọ àṣìṣe mi ò lọ.
Àtẹni tí ń wà àti tí ń wà méjèèjì ló rẹ̀ pọ̀.
Ẹgbẹ́ wa jókòó síbi kan. Ẹjọ́ máa ṣe fàájì bí ò lọ kankan mọ́.
Kájọ máa wọ̀ ọ̀kan náà. Ẹ pèsè lọ́wọ́ lọ́wọ́ fagada lọ́wọ́ Ṣúmẹ́ka yìí.
Ibi àwa yìí ni wọ́n ń pè ní Láforíjà o, wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́.
Ná
Ọ̀nà ok, ọ̀nà Foríjà náà pé bíbá yìí o.
Nílùú Ẹ̀pẹ́.
Ní Ẹ̀pẹ́, wẹ́rẹ́wẹ́rẹ́ wẹ́rẹ́ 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 adébẹ̀ o. A máa béèrè lọ́wọ́ lọ́wọ́.
Ọlọ́run jẹ́ wọ́n kọ́ béèrè.
Ọ̀nà ní pé kí lọ́ọ́ bí
Ẹ mọ̀ràn mà. Yes. Ẹ jọ, ọ̀nà Foríjà là ń lọ.
Ibẹ̀ la wà yìí.
Ok.
Ẹ ká tó sọ̀rọ̀.
Yes sir. Ọ̀nà Foríjà la wà yìí gangan gangan báyìí. Ibi tí a lọ gangan la máa béèrè ńbẹ̀.
Ọwọ́ atẹ́gùn.
Ó dára wọn mọ̀.
Gbogbo iṣẹ́ ló pọ̀.
Atẹ́gùn àmì kí ni?
Owó atẹ́gùn.
Láforíjà là ń lọ.
Ọ̀nà Foríjà.
Nọ́mbà.
Nọ́mbà 2. Ilé bàbá Bèjì. Bàbá Bèjì àbí? Ilé bàbá Bèjì.
Nọ́mbà 2 ọ̀nà Foríjà ilé bàbá Bèjì.
Ah.
Nice one, ọgbẹ́ débẹ̀. Ẹni tó tún lè mú báyìí tí kábíyèsí.
Kò sí gbogbo
Kò sí gbogbo eléyìí gbà eléyìí kẹ.
Kò sí gbogbo eléyìí gbà yẹn.
Iye aládìí ilé ni wọ́n fojú sí.
Ẹ jẹ́ á wò láàrin yẹn, ẹ jẹ́ ká páàkì láàrin.
Ok, ká páàkì ọmọ fi sẹ́rin.
Nọ́mbà 1.
Ẹ ti rí nọ́mbà 1.
1 wà níwájú yẹn.
Oh, nọ́mbà 1 rèé.
Nọ́mbà 2 máa wà lẹ́gbẹ̀ẹ́ báyìí.
Nọ́mbà 2 ò sí ń bẹ̀ mọ́ báyìí.
Other side báyìí ló yẹ kí nọ́mbà 2 wà. Wọ́n máa tó máa kọ nọ́mbà lé 1 2 3 4.
Wọ́n máa alternate ẹ̀.
Bẹ́ẹ̀ náà ṣe máa ń ṣe máa alternate ẹ̀ ni.
Ẹ dẹ̀ ẹ lókun wà lẹ́yìn ilé yẹn.
Wọ́n ti sáfì lókun.
Kò sókun lẹ́yìn ilé yìí o.
Iyẹ̀pẹ̀lẹ̀ dojúkọ yìí.
Ẹ jẹ́
Ilẹ̀ ìpẹ̀lẹ̀ dojúkọ yìí o.
Wọ́n ti sáfì lẹ̀. Ẹni tó ti lè gẹ̀ẹ́tì bẹ̀rẹ̀ dáadáa ó ti ní kábíyèsí.
Rárá ń pé 4 lélẹ̀.
Ẹ nà ó ṣe ń sẹ́ǹdí ẹ. Ẹ ṣe máa bóyá torí èkó wà báyìí. Ẹ lọ síbẹ̀, ẹ sọ fún ẹ bá wọn sọ̀rọ̀. Ẹ lọ síbẹ̀ bá wọn sọ̀rọ̀.
Ẹ jọ sí ní nọ́mbà 2.
Ẹ a lè béèrè ẹni tá à ń béèrè wá ẹ lọ́wọ́.
Ẹ lè get tracking number kankan.
Tó bá ti wá rí nọ́mbà ẹ̀ gan-an. Tó bá ti wá rí nọ́mbà àwọn ilé yẹn ńkọ́.
Àwọn náà là ń sọ fún wa tó bàbá kan là ń wà. Bíi bàbá oníṣègùn ni wọ́n.
Báyìí nìkan ẹ máa bọ̀.
Ok.
Ẹ máa sọ dáa bíbà. Ṣé rí ilé yìí?
Ok.
Wọ́n á gba ahóró yẹn.
Ẹ.
Jáde lẹ́yìn kan.
Ok.
Ok.
Ilé tẹ́ máa kàn yẹn gangan ni.
Ok.
Ẹ ṣe máa.
Ẹ ṣe mà.
Ẹ rẹ sà.
Ṣe máa sún mọ́tò síwájú díẹ̀ àbí kò ní ìdí?
Kò ní ìdí.
Ok.
Ọ̀dọ́ mi ọ̀dọ́ páàkì yẹn rò.
Kò ṣe lọ́kọ̀.
Wọ́n ti la máa gbẹ̀yìn báyìí. Ẹ ká sì gbà náà. Àmì lọ bí tí irọ́ o.
Síbẹ̀.
Ó rà ń pé a máa bọ́ sẹ́yìn báyìí. Àbí?
Wọ́n ní pé ilé tá máa kàn. Wọ́n ti ń bẹ ilé tá máa kàn.
Àǹtí ẹ ra o. Aha lè sọ.
Ó lè mọ ànílé.
Ilé tó lè mọ.
Ilé bàbá oníṣègùn oníṣègùn.
Iwájú báyìí. Ẹ. Ok.
Yóò ti tọ́dún kelòó tẹ́ ẹ ti wá báyìí náà?
Ah, ó ti pẹ́ o. One, two, that should be 24 years báyìí, sir.
24 years ago.
24 years.
12.
24 years ago.
Ibi tí màmá mi wà.
Ẹ káàsán. Ẹ káàsán.
Ẹ jọ̀ọ́, ṣé bí ní nọ́mbà 2 mà? Nọ́mbà 2.
Ilé bàbá.
Ẹ jọ̀ọ́, bàbá ìbejì la béèrè.
Bàbá ìbejì.
Bẹ́ẹ̀. Bàbá wọn ń ṣe ìṣègùn báyìí.
Ah, kì í ṣe bí. Kì í ṣe nọ́mbà 2. Kí ni eléyìí? Àyè gbà mí lélẹ̀.
Àyè gbà mí.
Àyè gbà mí. Olú ẹyin àyè gbà mí, ẹyin kábíyèsí. Pálásì lélẹ̀. Àyè gbà mí pálásì.
Pálásì lélẹ̀.
Ẹ pálásì.
Ẹ ń bo ni wà níbẹ̀ nígbà tó ń sọ pé kí n ṣe.
Eré àbò ní ibẹ̀ mà.
Ṣé bí ibi ni náà forí jà?
Ẹ náà forí jà ní gbogbo bí.
Gbogbo bí iná forí
Ẹ jọ̀ọ́, ṣé ẹni tó ń ṣèṣègùn wà níbí?
Ó tì o.
Kò sí bí babaláwo ń kọ́.
Kò sì sí.
Ah, ọdún yẹn ti pẹ́ o. A ti máa lọ bí Bí ọdún 25 sẹ́yìn.
24.
Èèyàn kan ló ní kí n wá bí ń gbà yẹn. À ń porúkọ ẹni yẹn ní Bàjò, Bọ̀dá Mutiu. Ó ti kú. Bọ̀dá Mutiu.
Nǹkan tí mo máa bí nínú. Ṣé tòṣèlú lẹ bá wá ń sìn?
Rárá.
Irọ́ o, òṣèlú báwo?
Torí wọ́n gbé
Ẹ mo kàn gbé dání ni, kì í ṣòṣèlú.
wọ́n gbé kinní dání, máa gbọ́rọ̀ mi. Ṣé babaláwo yẹn lẹ bá wá?
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni. Babaláwo yẹn la fẹ́ rí.
Kí lorúkọ
Ẹ àdírẹ́sì náà kọ́ fún mi ńgbà yẹn. Bàbá àbèjì ló wà lára ẹ̀.
Kì í ṣe bàbá àbèjì.
Kì í ṣe bàbá àbèjì.
Aya Jámọ̀láyà.
Jámọ̀láyà ló máa kò ní bàjẹ́ fún mi. Jámọ̀láyà.
Ṣé kò sí?
Ó dẹ̀ ti No, ire ni o.
Rárá o. Wọ́n ṣe dáadáa fún wa ni. Wọ́n ṣe dáadáa.
Torí èmi ò fẹ́ wàhálà.
Ayọ̀ ni màmá.
Ayọ̀ ni.
Àmọ́ ọkàn mi tẹ́ balẹ̀ náà, bẹ́ẹ̀ bá mú mi débẹ̀ yẹn, wọ́n á sọ pé ṣé ìwọ ni iye mi gbà sí àná, wọ́n á fàṣíyà ń di mo máa jókòó. Ẹni tẹ́ bá wà yẹn,
Ok.
ó ń bọ̀.
Olúwa ṣeun.
Ibo lẹ́yìn tí wà?
Abẹ́òkúta.
Abẹ́òkúta ní Ogun State. Ẹni tán ṣoore fún gbà yẹn rè.
Ọmọléèwé ni mí ń gbà yẹn.
Tán sọ fáwa.
Olóore wo náà ṣe fún yín, ẹ má bínú bọ̀.
Ẹ̀, ṣé ẹ mọ̀ pé nígbà yẹn à ń wá nǹkan.
Bẹ́ẹ̀ni.
Èmi dẹ̀ méjì owó. Bọ́dá Bàjọ́ yẹn, bọ́dá Mutiu yẹn. Ó ṣiṣẹ́ níbi tán ti ń ta ọtí lábẹ́òkúta. Ìyẹn ló wá ní òun lẹ́gbọ́n kan bí. Bí ti àbúrò ẹ̀ kan ṣọ́ṣẹ̀ báyìí. Bóyá Jamiu àbí Kazeem ló ń jẹ́.
Ní àbúrò ẹni.
Ìyẹn àbúrò Bàjọ́ yẹn. Wọ́n wá fi ní kí wá bá bàbá. Wọ́n dẹ̀ ṣiṣẹ́ fún mi nígbà yẹn.
Iṣẹ́ dáhùn.
Bẹ́ẹ̀ni.
Ó blow.
Ó blow.
Torí bẹ́ẹ̀ mi ṣe rí ẹni tẹ́ béèrè yẹn, èmi nìyálé ẹ̀.
Wow.
Wow.
Ṣùgbọ́n ayé ti ṣòro.
Bẹ́ẹ̀ni.
Mi ní jẹ́ kán wá. Bàbá kẹ̀dẹ̀kẹ̀, èmi ṣe irun burúkú o.
Ẹ rí sọ.
Bàbá ó tí yo, ẹ sì yo, kó bọ́ máa ṣe tó máa ṣe o. Àfọwọ́n ṣe burúkú láyé o torí ìjọ tó máa sùn tó máa.
Salaam alaikum. Salaam alaikum.
Sọ̀rọ̀ mi yé.
Aṣẹ̀wọ̀ lu yẹn ni.
Ìyẹn ló jẹ́ káyà mi tún já.
Ah, irọ́.
Èwo lẹ tú?
Irọ́.
Olùwé dání, báyọ̀ olóṣèlú bá kárí nǹkan tí wọ́n bá wá.
Rárá.
Ó tó láti ṣe bẹ́ẹ̀. Ẹ wọ́n ròyìn wọn ní dáadáa fáwa. Àwa máa ń inú wa wá dùn pé.
Mo ti gbọ́rọ̀ à á pè wọ́n.
Ẹ ṣé gan ni mà.
Ẹ wọ́n á jókòó, wọ́n á jókòó, wọ́n á jókòó. Mo ń bọ̀ o.
Máa tí wàá tó àṣìṣe kan lábẹ́ sí kan tó gbé oṣù.
Ó fẹ́ yọjú sọ́fíìsì.
Mo fẹ́ yọjú sọ́fíìsì jẹ́ wọn àti méjì wọn lọ.
Wọ́n ò lè rówó.
Báwo ni mo ẹ tó wà bẹ́ẹ̀ bí àṣìlè mọ́ra yín náà ni.
Ẹ ò lè.
Ìsàlẹ̀ jẹ́ kọ́kọ́ ọ̀nà bí ẹgbẹ́.
Ẹ ká ṣe tán.
Ìyá ṣe tán ni.
Gbogbo ẹ̀ wà ní kámẹ́rà. Mo ti gbọ́ra mi.
Ẹ náà rí ẹ fídíò mi náà, kò sí wàhálà. Mo kàn ní pé yòókù.
Ṣòkòtò ń jábọ́. Ẹ ṣe gan ma.
Ẹ wọ̀ pé àjẹun sùn.
Bẹ́ẹ̀ ni, ara ti fẹ́lẹ́ gan àárọ̀ yìí. Èyà èyà.
Ó dìgbà tó bá parí àsìkárù
So ká ní mo tún wá no, ká ní mo tún wá sùn ìgbà tó dáa.
Èmi sùn o, èmi tètè sùn.
4 a.m. mo tó sùn.
Èmi tètè sùn. Ṣé bóyá mu gàrí ẹ̀ tọ́ báyìí pẹ̀lú mílìkì yẹn báyìí, mo rò pé kí n tètè lọ sùn.
Mílìkì yẹn kù ṣá.
Ó sì kù.
Ó ní kí n mú láàárọ̀ yẹn.
Kẹ̀kẹ́ especially kí ní tẹ gbó yẹn.
Àwọn Ọlọ́run gbọ́.
Mo dẹ̀ wá gbàgbé mi náà fẹ́ mu. Dóò mo tún mu sí kò lè bàjẹ́, ewé mà ní. Ah, Ewé babaládò, ewé yẹn da gan.
Ewé babaládo.
Ẹ mọ̀ pa ẹ a ṣe fídíò kan fún babaládò.
Àwọn fi sògùn gbà.
Ṣọ́n lo ewé yẹn náà fógun bá ní.
Yàgbẹ́ wọ́ọ́rọ́ ló jẹ́ kí inú ṣe wọ́ọ́rọ́.
Ewé kí ni?
Ẹ kí náà tiẹ̀ pé wọ́n ṣà ní ewé kíní kan.
Tẹ ẹ mo wá ṣe nǹkan kan lọ́dọ̀ yín lọ́dún yẹn lọ́hùn. Ẹ ràn mí lọ́wọ́ gbà. Mo ní ọmọléèwé ni mí, ẹ jẹ́ kí n máa rán yín létí o. Mo ní ọmọléèwé ni mí. Pé kò dẹ̀ sówó tá a fẹ́ fi lògbà ṣe nǹkan kan. Ẹni kí n ẹ ṣọṣẹ́ kan fún pé kí n lọ lò fún ọjọ́ 11.
Èmi dẹ̀ rántí ń sìn. Èmi dẹ̀ rántí dídí gbà.
Ẹ rántí.
Èmi rántí.
Ẹ mú mi lọ sórí omi lọ́dún yẹn, ṣé ẹ rántí?
Ẹ̀hẹ́n, lọ sódò.
Hello.
Ẹ káàrin lórí omi tí mi fẹsẹ̀ kan mi.
A ti débẹ̀.
Ṣé ẹ ṣe rántí?
Ẹ jẹ́ ká wọlé.
Kó ṣíà. Ẹ jẹ́ kó ṣíà o.
Ṣé fóònù ẹ̀?
With that, ṣé mi nílò gbé mọ́tò bàbá yìí?
Ok.
Iná wà bẹ́ẹ̀. Ṣé iná wà bẹ́ẹ̀?
Níbo?
Ṣàgbé náà.
Ẹ iná wà.
Wọ́n ti wọ́n wà.
Mo sì wà bí ọ̀dọ́ náà.
Ẹ̀yin sì mọ̀ lọ.
Ṣé wàá ti mọ ọdún náà sí?
Mo ń bọ̀, jẹ́ kí n lọ gbé mọ́tò wá.
Ẹ ó yá ẹ.
Ẹ ti dàgbà, èmi náà ti dàgbà nù.
Wọ́n ti dàgbà, ọmọ bàbá wé ti dàgbà, wé ti dàgbà, wé ti yọ kù.
Nígbà yẹn mi ò ga tó, mi ò ga tó bẹ́ẹ̀ yẹn.
Tó ìwà skul tó dẹ̀ ti tó yìí, ọmọ pé ọjọ́ ti pẹ́.
Mi ga tó bẹ́ẹ̀ yẹn, mi ga lọ́jọ́ yẹn tí mo bá wọn tán bí ẹrú aṣọ white mọ́ ìdí báyìí.
Oyè.
Ẹ jókòó sí láti bo láti Abẹ́òkúta. Níbo ni? Kí ló fẹ́? Látọ̀dọ̀ Bàjọ́. Kí ló ṣẹlẹ̀? Jókòó. Mo rántí pé ẹ fún mi lóúnjẹ. Mo kọ́ ní kí n jẹun náà. Máa ní iṣẹ́ tá a fẹ́ ṣe ó di ọjọ́ kẹta kí n tó wá gbà. Ní ìlú tó wà pé mọ́tò wà láti Abẹ́òkúta o. Wọ́n tún fún mi lówó mọ́tò. Ṣùgbọ́n kí n jẹ́ kó lè mọ̀ pé nǹkan kan wà, a máa dódò, àwọn ọmọ mi lọ sódò. Àwa rìn lórí omi, ẹsẹ̀ mi ò kọnú omi. Ìyẹn ni mo sọ fáwọn tí wọ́n wà yìí pé à, èmi láwọn èèyàn kan ní nǹkan nínú ìlú yìí.
Ọkọ ẹ ti balẹ̀ sí i.
Ọkọ mi balẹ̀.
Gbówó rí bàbá ẹ.
Ọkọ mi balẹ̀. Mo láwọn èèyàn tó wà nínú ìlú yìí tó ṣe pé nǹkan wà lọ́dọ̀ wọn. Bàbá ní kí n jẹ́ ká lọ. Ah, bàbá a máa kó sómi, omi máa gbà ní kí n kẹsẹ̀ bọ́ dáadáa, tẹ́sẹ̀ mi bá wọnú omi kí n sọ.
Wẹ̀ fún ẹ.
Ẹ ń wẹ̀ fún mi. Wọ́n wẹ̀ fún mi. Mo dẹ̀ dúró sórí omi báyìí, aṣọ mi ò tutù, ara mi ò tutù, ẹsẹ̀ mi ò wọ omi. Ìyẹn la wá ń sọ náà ní kò sí mo ó wà. Ọlọ́run ti ní ìjẹ́ kán kú àbá wọn láyé.
Bàbá bàbá ẹ láyé.
Ọṣẹ tó wá ṣe fún mi nígbà mo wá gbé délé, mo lọ kọjá àyè. Wọ́n ní mi gbọ́dọ̀ jáde lé mi gbọ́dọ̀, èmi bá lọ ń jà. Ìjà la bá mú jà rẹpẹtẹ, wọ́n máa ní ẹ́ mọ́tò tí mo gbé wá dà, ní mi gbé mọ́tò wá. Ó gbé mọ́tò wá. Ṣé o lo nǹkan tó mo ṣe fún ẹ? Mo lò ó lò ó lò. Wọ́n bá tún fi ọwọ́, wọ́n tún fi omi fọ̀ mí lójú báyìí. Wọ́n bá tẹ aṣọ ní kí n máa wọlé mi. Mo dẹ̀ wọ ilé mi. Ṣé mo bí ilé ẹ̀ ṣe rí? Mo ṣe sọ, wọ́n sọ fún àwọn èèyàn pé àwọn yàtọ̀ sáwọn olóògùn owó, àwọn tó ń dà lóru o.
Bàbá kẹ́ ẹ̀ lẹ́ ń ṣe yẹn rẹ̀.
Ẹ̀mí ní àwọn èèyàn tí Ọlọ́run kẹ́.
Bàbá ò ní bá yẹn ṣe láyé.
Tí wọ́n dẹ̀ sì wà láyé.
Àmọ́ pé kéèyàn tún téèyàn ṣe.
Kí ló fi ń wo iṣẹ́ ń gbà yẹn?
Kéèyàn
Kí ni bàbá rẹ̀ fún wo iṣẹ́?
Ṣé 16 ni àbí kìtì àní náà?
Fáànù ló fi ń wo iṣẹ́.
Bí kíní pẹlẹbẹ báyìí.
Tírè tírè.
Tírè.
Gbé sí bá.
Ó níyàn. Ó gẹ̀ẹ́tì.
Àfi ilé, ilé gangan ni ilé ni kíní àmọ̀ báyìí ni ilé.
Ọkùnrin má kàrí. Ó fojú
Ilé alámọ̀ ni mò ń wá, ilé alámọ̀ ni, ilé pupa ni. Wọ́n dẹ̀ sì ní bọ́ sí títì. Wọ́n ní mo máa pẹ́ kí n tó rí mọ́tò bí yìí o, torí mọ́tò kì í dédé wá, wọ́n máa ń pẹ́ kan tó wá. Wọ́n dẹ̀ dúró tì mí títí tí mo fi rí mọ́tò tí mo fi lọ. Ah, ó ti pẹ́ o. Ah, gbogbo bí yóò tí ì rí báyìí bí Police station kẹ̀ kò sí nǹkan kan, igbó ni gbogbo bí.
police station lélẹ̀. Igbó ni gbogbo bí gbà.
Igbó ni.
Òun pàápàá ó fojú géèjì ẹ̀. Ó fojú géèjì ẹ̀.
Igbó, igbó, igbó ni gbogbo bí báyìí, gbogbo bí igbó ni.
Ó fojú géèjì.
Ah, inú mi dùn pé mo rí wọn.
Inú ẹ̀ dùn.
Inú mi dùn. Inú mi dùn pé mo rí wọn. Inú mi dùn.
Hello.
Ọkàn mi balẹ̀, inú mi dùn pé mo rí wọn.
Ọkàn ẹ balẹ̀.
Ẹ fọkọ́ mi tọ̀.
Torí nǹkan tó sọ fún mi nígbà náà.
Bẹ́ẹ̀ mo ní kó bá yín sọ̀rọ̀ lẹ́ẹ̀kan ni.
Wọ́n ti kọ́ sẹ́mi pé wọ́n tó gbé fún.
Ọkàn ẹ ti balẹ̀.
Nígbà tí mi ò rí tí kìíní ẹ̀sìn wọn ní kí n lọ fọkàn balẹ̀. Gbogbo ìgbà lọ́lọ́run máa fi ṣàánú mi, ṣùgbọ́n kí n má parọ́ fún èèyàn láyé o.
Ó ní kó má parọ́.
Nǹkan tí ìbá dẹ̀ lè ṣe kí n má sọ fún èèyàn tó lè ṣe. Bàbá, ó yẹ jẹ́ ká wọlé.
Ó yẹ wọlé.
Wọ́n ní ká kó sí àwọn ìyá mi.
Ẹ jẹ́ kókó.
Ẹ ṣùn, ẹ ṣì ń ẹ tẹ̀ ṣì ní ṣúná, ẹ tẹ̀ ṣì ní ṣúná. Ó ṣeé ṣe kó jẹ́ pé ń ṣe mo kàn máa gbé iná yẹn sílẹ̀ lẹ̀.
Ẹ ṣé dandan ni ká gbé kínní iṣẹ́ máa fi wo bàbá ni.
Ẹ rà sà. Ẹ rà o. Ẹ sà. Ṣúná yẹn.
Yẹn ẹ máa ṣe.
Àwọn nàlá nàlá ẹ̀gbọ́n sísè náà tún.
Mo fọ́ o.
Gorí omi.
Tray yẹn bó ṣe wà yẹn, á ti wọ more than 30 years. Ẹ̀gbọ́n, ẹ kú mẹ́, ẹ kú mẹ́, mo fẹ́ ya tray yẹn. Fẹ́ kọ́ zoom tray yẹn.
Bí Ọlọ́run ṣe tán tó fẹ́ gbàdúrà bàbá náà.
Bẹ́ẹ̀ ni o. Because gbogbo àgbáyé ló máa béèrè pé àwọn fẹ́ dá bàbá mọ̀. Bá mi tàn wọ́n náà fún yín. Ẹ̀yin náà ìtàn sí yín náà.
Okay, a lè bright. Sorry.
Mo try díẹ̀.
Ó ti dá, ó ti dá, ó ti dá. So a máa gbé tray yẹn sórí.
Ah, mo rí fún mi ṣe.
Bàbá.
Òṣìṣẹ́ rí mi ṣe rere.
Inú mi kọ́kọ́ dùn wípé Ọlọ́run ọba ó lọ́ra ẹ̀mí yín, yóò sì túbọ̀ lọ́ra ẹ̀mí yín sí. Nílẹ̀ Yorùbá, ọ̀pọ̀ ọmọ Yorùbá, àwọn nǹkan, a kì í gba nǹkan gbọ́. Oh, sorry. A kì í gba nǹkan gbọ́.
Okay.
Nítorí pé àwọn elékèé onírọ́ wọ́n ti lùgbòrò pa.
Bẹ́ẹ̀ni.
Àwọn àsáwọ̀.
Ẹ ti block.
Ẹ má block window.
Ẹ ṣe máa bọ̀ báyìí, ẹ máa bọ̀ lẹ́gbẹ̀ẹ́ wọn.
Ẹ jókòó. Àwọn àsáwọ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ti gbàgbóró. Ṣùgbọ́n wọ́n ròyìn yín. Ọgọ́ gbogbo àgbáyé ò gbàgbọ́. N tó jẹ́ ká wá nu o pé àwa ò gbàgbọ́ o, torí gbogbo èèyàn ò gbàgbọ́. Àwa ní ilé iṣẹ́ tẹlifíṣàn tó lọ káàkiri àgbáyé. So káàkiri oríṣiríṣi orílẹ̀-èdè, wọ́n wá sọ pé irọ́ ni, kò lè ṣẹlẹ̀. Wọ́n ní, ó dáa, tó bá yẹ kó dá yín lójú, ẹ jẹ́ á lọ ọbẹ̀, ẹ mú wa débẹ̀. Torí pé ní tí gbogbo àgbáyé ń béèrè fún nìyẹn. Báwọn fẹ́ mọ bàbá náà. N tó gbé wa débi lénìí nìyẹn o.
Òye sà. Mo ń gbọ́, mo ń gbọ́.
Wọ́n á parọ́ kan. Wọ́n ní ẹ mú àwọn rìn lórí omi. Nínú ìtàn, ẹni tó rìn lórí omi rí tá a gbọ́ ni Jésù tó rìn lórí òkun tí ò sì rí ilẹ̀ odò.
Nǹkan tó ṣẹlẹ̀ ni pé Ọlọ́run ló ṣe.
Bàbá, ẹ dákun, ẹ má bínú.
Àwa ò ṣe nǹkan.
Bàbá dáadáa. Hello. Ṣé wọ́n rójú wa dáadáa? Ah, wọ́n ti yá ń pè. Ẹ jọ̀ọ́, ẹ má bínú. Kí ló kún tán? Dámilọ́lá.
Hello, Sister Dami, à ń ṣiṣẹ́ lọ́wọ́, ẹ jọ̀ọ́, ẹ pè wọ́n padà. Ẹ pè wọ́n padà, à ń ṣiṣẹ́ lọ́wọ́.
Tó, Ibi awíládé yìí o, gbogbo ẹ̀yin èèyàn, gbogbo ọmọ Yorùbá káàkiri àgbáyé, a wà ní kí náà forúkọ bí bàbá?
Nàforíjà.
Náforíjà nílùú Ẹ̀pẹ́. Nígbà tí wọ́n ń sọ, wọ́n ní bóyá bíi bàbá àbèjì àbí nǹkan kan, àwọn kò fẹ́ rántí orúkọ dáadáa mọ́, ṣùgbọ́n a dúpẹ́ pé wọ́n rántí nọ́mbà ilé tí wọ́n wá ń gbà náà. Wọ́n ló ń lọ bí ọdún mélòó báyìí?
30 ọdún sẹ́yìn.
Bàbá?
Tá a ti ríra.
Bí ọdún mélòó?
Bí 30 ọdún.
30 years, bí 30 years ago.
Bẹ́ẹ̀ni.
Tí ẹ ti fojú kàn wọ́n.
Bẹ́ẹ̀ni.
Wọ́n parọ́ kan tí àwa dẹ̀ torí ẹ̀ sọ pé a gbọ́dọ̀ já irọ́ náà. Ìdí nìyẹn tá a fi mú ìrìn àjò pọ̀n. A lọ bá wọn ní ìlú Abẹ́òkúta táwọn wà. A gbé wọn sí mọ́tò, ó yẹ ẹja lọ. A débi ẹ sọ yìí. Àwa la fi wá síbí báyìí. Wọ́n láwọn rìn lórí omi. Wọ́n lẹ́yìn lẹ́sẹ̀ mú wọn rìn lórí omi. Láì ṣe Jésù àti Pétérù, bó ló ti jẹ́? Ṣé lóòótọ́ ni?
Lóòótọ́ ni. Ọlọ́run dẹ̀ ló ṣe, torí nǹkan tó ṣẹlẹ̀, mo ní odò tí mo fi ń ṣiṣẹ́ yẹn báyìí nílùú yìí.
Ẹ sì ní odò yẹn?
Odò yẹn wà nílùú yìí báyìí báyìí.
Odò ti gbà yẹn àbí mi?
Ti ìsìn ẹ ti gbà yẹn. Ẹ̀hẹ́n, ó wà báyìí báyìí, mo máa ń lọ, mo ń lọ bẹ̀ dédé ní time time, mo máa ń lọ síbẹ̀.
Tá a bá fẹ́ débẹ̀ lónìí, ẹ lè mú wa débẹ̀?
A lè lọ síbẹ̀.
Yóò wá láti lọ síbẹ̀. Ẹ kí ni wọ́n bá wá sọ́dọ̀ yín gbà yẹn?
Iṣẹ́ ìlọsíwájú ni.
Pé kọ́nà lè là.
Téèyàn bá fẹ́ lọ síwájú, òun la máa ń ṣe fún àwọn tó bá fẹ́ lọ sípò gíga, bíi pé kéèyàn lọ sí ní sùúrù.
Ẹ fọkàn balẹ̀ wọn mọ́. Fún ìpolongo àti ìtẹ̀síwájú ohun tí bàbá gbé dání ni o.
Orú ẹ̀ ti ṣẹlẹ̀ sí bàbá ọ̀gá mi gangan.
Ayẹ̀gẹ̀.
Tá a lọ sí Ṣàgámù. Ọ̀gá tó
Ẹ̀yin tẹ́ ń wò wá, kò sí ewu o. Ẹ̀rù ní ń ba bàbá. Màmá, ẹ̀yin dà?
Màmá dà? Màmá, ẹ má jáyà.
Gba sátífíkẹ́ẹ̀tì wá láti Ṣàgámù.
Ẹ̀rù ní ń ba màmá wípé àwọn tí wọ́n wá yìí tán kó kámẹ́rà dání, kí náà wá ṣe fún bàbá? Ó sì tó láti bẹ̀rù.
Ọ̀gá mi náà nìyí. Òun náà ló wà níbí. Òun ló mú padà níbí.
Torí pé yàtọ̀ sí pé a máa bá wọn gan sọ̀rọ̀, a sì máa ṣe interview fún yín tẹ́ ó ṣàlàyé àwọn nǹkan tó rújú fún ọ̀pọ̀lọpọ̀ àwọn èèyàn. Bàbá, ọ̀pọ̀ àwọn ọmọ Yorùbá wà nínú ìdè, nínú ìgbèkùn, nínú ìdèmọ́lẹ̀ ayé tí wọn ò sì rọ́nà àbáyọ.
Bẹ́ẹ̀ni, lóòótọ́ ni.
Bí wọ́n bá sì rárí èèyàn kan tó ní òun lè ràn wọ́n lọ́wọ́, mílíọ̀nù mílíọ̀nù náírà náà kàn ń gbà lọ́wọ́ wọn, ẹgbẹẹgbẹ̀rún náírà náà kàn ń gbà lọ́wọ́ wọn. Wọ́n ń tàn wọ́n jẹ ni. Wọ́n ń fi tọ́rọ́ lẹ kọ́bọ̀ lójú fáwọn èèyàn. Wọn alágbára wà, bẹ́ẹ̀ wọn lágbára kan síbi kan, irọ́ ni wọ́n ń pa. Ṣùgbọ́n a dúpẹ́ fọlọ́run pé bí wọ́n ṣe wí, a bá bẹ́ẹ̀ látọ̀dọ̀ yín. Yóò wá ká dé ibi odò yẹn, ká wá ṣẹ̀ṣẹ̀ wá tẹ̀síwájú nínú ṣíṣàlàyé àwọn ọ̀rọ̀ síwájú sí i. Ó ṣeéṣe kó jẹ́ pé Ọlọ́run fẹ́ lo àwọn láti fi tàn mọ́lẹ̀ sí ọ̀pọ̀ àwọn nǹkan míì láyé tiyín náà, àti láti yọ àwọn kan tó wà nínú ìdè kúrò. Ntí gbogbo kìíní fi rí bẹ́ẹ̀ nìyẹn, tó fi jẹ́ pé àsìkò yìí la tó mọ̀ wọ́n, àsìkò yìí la tó gbọ́ nípa wọn pé ẹnìkan wà tó la àwọn nǹkan kan kọjá nígbèésí ayé, táwọn nǹkan yẹn sì jẹ́ nǹkan ìyanu. Ìyẹn jẹ́ ká mọ̀ pé àṣé lóòótọ́ àkàndá ẹ̀dá wà. Tó ṣé ká kọ́kọ́ lọ sódò yẹn náà, bàbá?
A lè lọ sí.
Àbí?
Ṣé rí nǹkan tẹ́ gbé Nǹkan tẹ́ gbé wálé ni ó ti wáyé ní bí ọdún kẹta sí mi.
Tabarẹ tó níbèrè o.
Màmá kan wà ní Kóòdù. Ó wá síbí, mo woṣẹ́ fún wọn láti bí. Wọ́n pè mí lórí fóònù, mo woṣẹ́ fún wọn. Ìgbà tí mo woṣẹ́ fún wọn, màmá yẹn wà ńbẹ̀. Wọ́n ní àwọn ọmọ méjì kan sọnù, wọ́n ní wọn ò rí wọn. Mo dẹ̀ sọ fún wọn pé tó bá di aago 4 lọ́la ńkọ́, ẹ máa rí wọn o. Ìgbà tó di aago 4 yẹn, lóòótọ́ lóòótọ́, wọ́n rí wọn. Wọ́n pè mí láti ọ̀hún pé wọ́n ti rí wọn o. Èrò dẹ̀ péjọ. Màmá àgbàlagbà kan wà ńbẹ̀.
Màmá ẹ̀ débi, ó ní ọmọ òun wà ní iléeṣẹ́ rédíò, ó ní kí n wá máa lo ilé òun láti pé kán lè máa polongo mi. Mo ní pé kí n padà sọ, mo ní Èkó ni mo ti padà dé sí Ìjẹ̀bú. Ẹ̀hẹ́n, mi dẹ̀ padà lọ sí Èkó mọ́. Nǹkan tí ó ṣe wáyé láti bí ìgbà yẹn ni. So bó ti jẹ́ nìyẹn.
Àwa máa ń béèrè pé nígbà tí wọ́n wá, báwo lẹ ṣe woṣẹ́ fún un, pé àwọn kan ń lo 16, àwọn kan ń lo ọ̀pẹ̀lẹ̀. Wọ́n ní tírè lẹ. Ṣé kámẹ́rà ń gbé lórí àbí kán tán ẹ bá wa yí náà sí. Ok, bàbá fẹ́ gbé ẹ̀hẹ́n. Àkíkà.
Ẹ jókòó.
Ẹ jókòó.
Mo sọ fún yín. Ṣé ẹ ti ń gbà bí àbẹ́ tí?
Ìṣàmì kankan tàbí dolóde ẹlẹ́sẹ̀ kan pẹ̀lẹ́sẹ̀ méje jẹ. Ọ̀rọ̀ kúyẹ́kúyẹ́ olùkú etí o. Ọ̀rọ̀ nífẹ̀ẹ́ béèrè náà rẹ̀ gangan gangan, má fi rí pé ibi, má fi bí pèrè. Ilé ọba náà fìríjà gangan gangan. Kó tọ́ka rẹ̀ kí mi rí. Palace kábíyèsí náà fìríjà nìyẹn. Ilé ọba Àwùjalẹ̀, ọ̀nà ilé ẹ̀ kó tọ́ka ẹ̀ fún mi. Ìjẹ̀bú-Òde ló lọ yẹn. Ẹ̀hẹ́n. Kó wá lọ sọ́dọ̀ Ìgbàrìmọ̀lẹ̀. Òun nìyẹn. Ẹ̀hẹ́n. Àwọn tó wá yìí, ayọ̀ náà bá wá. Ayọ̀ ni, ayọ̀ ni. Ó dá ẹ lójú. Tó bá jẹ́ ayọ̀ ni, kó mú mi lọ sọ́dọ̀ ẹni tó mú wọn wá gangan gangan. Jẹ́ ti rí. So bó ti jẹ́ nìyẹn.
Àṣẹ ti gbàgbọ́. Níbo ni mo sọ pé wọ́n ń gbé kinní sí?
Ẹ orí bẹ́ẹ̀ níbẹ̀ yìí sọ fún wa nìyẹn. Ẹni wọ́n ń gbé sórí. Àṣìléyà, àṣìléwọ̀, ọ̀gángan ọ̀nà ní. Ó dáa. Ẹ̀yin èèyàn wa káàkiri àgbáyé, a fẹ́ dé orí omi eléyìí tí wọ́n gùn lọ́dún náà lọ́hùn-ún níbi 30 ọdún sẹ́yìn, kí a wo bọ́ọ̀n ti rí, bí àṣà àwọn ará Ifẹ̀ wọ́n ní kàábọ̀n ti rí o. Bàbá, ṣé iṣẹ́ yìí ẹ kọ́ ni àbí ẹ jogún bá lọ́dọ̀ àwọn bàbá?
Ni mo kọ́ ni, ṣùgbọ́n tìdílé mi ni. Nídìílé bàbá mi, iṣẹ́ wọ́n ṣe. Nídìílé ìyá bàbá mi, wọ́n ṣe. Nídìílé ìyá tó bí mi gangan, wọ́n ṣe.
Irú agbára àgbà ni ìgbà yẹn bí 30 ọdún sẹ́yìn tẹ́ ẹ fi rìn lórí omi yẹn, ṣé irú àwọn agbára bẹ́ẹ̀ ṣó sì wà di ìsìn? Torí ọ̀pọ̀ sọ pé àtijọ́ ni kò ságbára mọ́, àwọn míì tẹ́ pé kò sóògùn mọ́.
Oògùn wà, agbára dẹ̀ wà, ẹ̀hẹ́n, but nísìnyí olùkẹ́kọ̀ọ́ ti ń kọ́wọ́ torí pé ìjọba tó wà níta ó le ju nǹkan tá à ń sọ yìí lọ. Tó bá ṣe sọ pé ìwà lágbára, wọ́n máa lọ mú ẹ pamọ́. Ẹ wo nǹkan tó ṣẹlẹ̀ fún ọ̀gbẹ́ni, ẹ̀hẹ́, ṣe mọ̀ pé ó ní agbára. Ìgbà kan Ghana dance náà ti lé bẹ́ẹ̀, ẹ̀hẹ́n, ìgbà yẹn ibi náà ló wà, ọ̀dọ̀ wa ló wà, àwa ló monitor ẹ̀ ńgbà yẹn. So èmi, Ayọ̀délé Samson pẹ̀lú ìjọ yẹn, mo ti gbàgbé.
Ìbá Saka.
Bàbá Saka ní Mòkun, èmi Mùsùlùmí Olùkáòdé, ẹ̀hẹ́n, àjọ wa nu, àjọ monitor ẹ̀ ńgbà yẹn ni títí títí tó fi parí ẹ̀ bàbá Ayẹ̀gẹ̀ ilé ọ̀gá mi, ẹ̀hẹ́n, títí tá a fi ṣe iṣẹ́ yẹn tó jẹ́ pé lé ìtàn parí ọ̀rọ̀ yẹn là jáwọ́ ńbẹ̀. Nǹkan tá a dẹ̀ ṣe jáwọ́ ńgbà yẹn ni pé àwọn ọmọ OPC ńgbà yẹn wọ́n fùwà tá a fẹ́ ńgbà yẹn la ṣe kúrò ńbẹ̀. Tán máa lọ já, tán máa lọ bá ẹni tó ralẹ̀, tán máa lọ fi agbára gbà lọ́wọ́ wọn, là á sọ pé àwa ò ṣe yẹn o. Tí oníyàwó máa fẹ́ yàwó ẹ̀, ó dẹ̀ ti wà ń búra wa pé ọmọ OPC kan ò gbọ́dọ̀ gba ìyàwó ọmọ OPC o, ẹ̀hẹ́n, torí pé ó ń da ẹgbẹ́ rú. Ńgbà yẹn àwọn máa lọ fọ́ sí, wọ́n máa lọ lu ọkọ líyàwó, wọ́n máa lù bolẹ̀. Ìyẹn la fi Sọ pé àwa ò ṣe mọ́ nígbà yẹn. Sọ̀rọ̀ bó ti jẹ́ nìyẹn.
Kó tó di pa wá bí gan, àwọn ọmọ Yorùbá káàkiri àgbáyé wọ́n rán a sí yín pé tó bá jẹ́ pé lóòótọ́ ni wípé àwọn ò ní nǹkan kan táwọn ó bẹ̀bẹ̀ fún nípa ọ̀rọ̀ olóyè Sunday Adéyẹmọ Ìgbòho, Bàbá Bánjí Akíntóyè àti mọ̀mọ́ Abíọ́lá Onítìrí. Mọ̀ bóyá ẹ máa gbọ́ àwọn orúkọ tí mo dá wọ̀nyẹn. Àwọn tí wọ́n ń pè fún òmìnira Yorùbá ni wọ́n. So ọ̀rọ̀ ti wá bẹ̀rẹ̀ sí rú wọn lójú. Ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ sí rú ni lójú nítorí pé wọ́n sọ pé lọ́dún 2022 ni Yorùbá ó gbòmìnira, ṣùgbọ́n 2022 kọjá, àwọ̀ 2023 ètò ìdìbò wáyé. Bọ́lá Ahmed Tinubu ní akéde pó jáwé olúborí nínú ètò ìdìbò. Lọ́wọ́lọ́wọ́ báyìí, àwọn wòlíì oríṣiríṣi ti sọ pé Bọ́lá Ahmed Tinubu yẹn gan wípé wọn ò ní búra wọ́pọ̀ fún un.
Bẹ́ẹ̀ni.
Ṣé bó ṣe rí nìyẹn, bàbá?
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Kò yẹ kó rí bẹ́ẹ̀.
Àwọn wòlíì náà láwọn ríran, wọ́n láwọn ríran ni o.
Kò yẹ kó rí bẹ́ẹ̀. Nǹkan tó ń sọ yẹn kì í ṣe nǹkan tó tọ́. Ìlànà tí ìjọba wà ń bẹ, ìlànà tí tiwa ó wà ń bẹ. Tí èèyàn bá sọ pé òun ríran èké, kò dáa. Nítorí pé àwọn tó ń ṣe àwọn oní ṣọ́ọ̀ṣì yẹn, wọ́n máa ń gbè sẹ́yìn àwọn olóṣèlú nítorí pé wọ́n ní ọmọ ìjọ. Nǹkan tó ń fa nǹkan tó ń sọ yẹn ni.
Èèyàn ò lè fìdí ẹ̀ múlẹ̀ pé ìran gbé bí ó ṣe rí náà ni.
Bó ṣe rí nìyẹn, nǹkan tó ń ṣe ń gbè sẹ́yìn àwọn olóṣèlú nìyẹn. Nítorí pé wọ́n ní ìgbà tó jẹ́ pé èmi ló dá ṣọ́ọ̀ṣì, màá dẹ̀ sọ fún àwọn ọmọ ìjọ mi, lágbájá ni kẹ́ tẹ̀lé o. Tiwa ò rí bẹ́ẹ̀ o. Torí ìgbà tí kì í ṣe pé a máa dá ṣọ́ọ̀ṣì lẹ̀, tí kì í ṣe pé a dá mọ́ṣáláṣí lẹ̀, àwọn ní mọ́ṣáláṣí náà ń ṣe bẹ́ẹ̀. Pé àwọn ìjọ wọn ni kò tẹ̀lé lágbájá. Kò sí lọ́dọ̀ wa, kò sí lọ́dọ̀ ẹni tó ń yíwọ́ padà bí tiwa yìí. Bó ṣe jẹ́ nìyẹn.
So wọ́n wá fẹ́ mọ̀ bóyá lóòótọ́ ni òmìnira Yorùbá yẹn ó ṣeé ṣe ní kíákíá tàbí yóò pẹ́. Mo gbọ́, bàbá.
Ó máa ṣeé ṣe.
Yorùbá ó gbòmìnira.
Ó máa gbà á.
Ṣé kò ní pẹ́, bàbá yìí?
Kò ní pẹ́, kò ní jìnnà. Nǹkan tó máa ṣe gbà ni pé Ọlọ́run Elédùmarè ó máa gbé wa lékè. Ó ti pẹ́ tí Yorùbá ti ń jà lẹ́yìn òkun tó rọ́nà wọlé. Ọlọ́run náà máa gbé wa ń jà.
A sì ń bọ̀ lórí irú àwọn ọ̀rọ̀ bẹ́ẹ̀ yẹn ń gbò bá yá tá a bá kọ́kọ́ yanjú èyí tí a bá wà yìí ná. Lẹ́yìn ẹ̀, àwa gan ó ṣeé ṣe. Mo nígbàgbọ́ pé ọ̀gọ̀rọ̀ àwọn ọmọ Yorùbá mi wọn ò fẹ́ ká wá. Ààrẹ lómi tí ó wò pé tí ó wò sùnsùn pé òun fẹ́ fún yín ní ẹ̀bùn, wọ́n lè fẹ́ fún yín lówó. Mo mọ̀ dáadáa pé àwọn èèyàn wọn ó sọ, wọn ó pè mí láti ní ká padà wá bí. Tá a bá dẹ̀ padà wá, mo mọ̀ wípé a wà farabalẹ̀ láti tú àwọn nǹkan kan yẹ́bẹ́yẹ́bẹ́yẹ́bẹ́ fún àǹfààní ìran Yorùbá. Lẹ́yìn ìgbà bá parí eléyìí tán, ká kọ́kọ́ yanjú eléyìí tí a bá wá, torí ìgbà àkọ́kọ́ tá a wá rè.
Bẹ́ẹ̀ni.
Ẹ ṣeun gan ni pé èyí fi hàn pé ìran Yorùbá jẹ́ ìran onífẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ni.
Bó o rí ìyàn rí gan, wà á kọ́kọ́ tí wàá yí pé táyé dà nísìnyí.
Kò sí ìgbà téèyàn lè kan ọmọ Yorùbá láyé àtijọ́ tí ó bá nídìí ìrànlọ́wọ́ wọn, wọ́n máa ṣe fún ẹ nírọ̀wọ́rọ̀sẹ̀. Ṣùgbọ́n sìn ní ibi dẹ̀ ti ń di ire, lẹ́nibọ́dì fi ń kó gbogbo nǹkan tó yẹ kó ṣe tó fi ń kó sápò wọn pé ah, tí n bá ṣe ń sìn ó má lè di wàhálà. Nǹkan tó fà á ní. Ṣùgbọ́n gbogbo ẹ̀ lọ́lọ́run máa ṣe nírọ̀rùn fún wa. Àní ṣe tì.
Ìmáàmù, mo ti gbà báyìí pé àkàndá ẹ̀dá ni yín. Wọ́n sọ nǹkan kan torí àgbà lẹ́yìn, ẹ sì tún lójú inú. Wọ́n sọ nǹkan kan lára àwọn tí wọ́n ti bá pàdé ṣáájú. Wọ́n ní àwọn fẹ́ ọmọ kan rí tó jẹ́ mọ̀míwọ̀ta Yemọja. Ó sì
Pọ̀ láyé. Obìnrin tó jẹ́ pé ìran odò ni wọ́n, Ó pọ̀. Nǹkan tá a ṣe máa ń lọ sódò yẹn nìyẹn. Ìdí tá a ṣe ń lọ sódò yẹn gangan nìyẹn. Ó wà lọ́kùnrin, ó dẹ̀ wà lóbìnrin tó jẹ́ pé ìran ẹja ni wọ́n.
Wọ́n á ní ó wá dọjọ́ kan, àwọn ṣáà ń sọ pé ó ò tiẹ̀ jẹ́ káwọn mọ̀ ìyẹn, àwọn ò dá ọmọ gan, àwọn ò mọ bí ó ti wá. Ló bá ní, ẹ ṣé o fẹ́ mọ̀ mí dandan? Wọ́n ní ló bá yíra padà. Wọ́n ní ibi rẹ̀ sí ibi ó jẹ́ èèyàn, ìyókù ó sì jẹja. Nínú yàrá sì ni, kì í ṣe létí omi.
Ó wà bẹ́ẹ̀.
Ó lè ṣẹlẹ̀.
Ó ṣẹlẹ̀ sí ẹ̀gbọ́n tèmi nílùú yìí. Ẹ̀hẹ́n. Ó ń gbé, ẹ̀gbọ́n mi yẹn ń gbé ń jẹ́ ńgbà yẹn. Ó ń ṣiṣẹ́ nílé epo. Ìgbà tó kúrò nílé epo lálẹ́, nígbà tó ṣíwọ́ tó ń lọ sí jẹ́, ó pàdé obìnrin. Ìgbà tó pàdé obìnrin yẹn, bá obìnrin yẹn ń takú ọ̀rọ̀ sọ, bá ń takú ọ̀rọ̀ sọ, bá ń takú ọ̀rọ̀ sọ, bó ṣe ń lọ, bó ṣe ń lọ. Ìgbà tó tó time tó yẹ kó yà sí jẹ́, kó yà sí jẹ́, wọ́n gbọ́nà ọ̀nà Ọbalẹ́ndé lọ. So ẹ̀gbọ́n mi ò mọ̀ pé ìtẹ́ òkú ni obìnrin yẹn ń lọ. So ó tẹ̀lé, bó ṣe ń tẹ̀lé lọ, bó ṣe ń tẹ̀lé lọ. Ìgbà tó obìnrin yẹn yà sí ìtẹ́ òkú yẹn, bọ̀dá mi wá dúró títí. Ó wá ní kó máa bọ̀, ṣèbó fẹ́ mọ ìdí abájọ ni. Ó ní kó máa bọ̀ báyìí. Bọ̀dá mi wá fàdítì. Ṣá, ìjọ́ kejì náà gbé dé ìlú yìí.
Wọ́n gbé bọ̀dá yín yẹn dé?
Bẹ́ẹ̀ ni.
Kí ló ṣe wọ́n?
Ó sick rẹpẹtẹ tó jẹ́ pé Ọlọ́run ló yọ lọ́dún náà.
A jẹ́ pé Ọlọ́run náà ni ò pa yín náà nù o.
Nǹkan tó ṣẹlẹ̀ náà fún òun náà nìyẹn.
A jẹ́ pé Ọlọ́run ni ò pa yín.
Nǹkan tó ṣẹlẹ̀ sí òun náà nìyẹn. Ìran ẹja wà lọ́kùnrin, ìran ẹja wà lóbìnrin.
A jẹ́ pé ó ṣeé ṣe káwọn gan náà ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ omi.
Omi, bẹ́ẹ̀ ni.
Ó ṣeé ṣe kẹ́yìn náà ní nǹkan ṣe pẹ̀lú ọ̀rọ̀ omi nìyẹn.
Tí èèyàn tó bá jẹ́ bẹ́ẹ̀.
Bóyá torí ẹ̀ ló ṣe jẹ́ pé
òun náà máa sọ fún pé kó lọ wẹ̀wẹ̀ odò.
Bóyá torí ẹ̀ ló fi jẹ́ pé orí omi lẹ mú wọn lọ.
Òun ló máa ṣe lọ sódò.
Ó ní Wọ́n ṣe máa lọ sódò.
Bẹ́ẹ̀ ni. Bẹ́ẹ̀ ni. Láì ṣe kinní yẹn, ẹni tó ń wo ní rí ọ̀nà àbáyọ lásìkò. Ó máa máa rí ìjákulẹ̀, ìjákulẹ̀, ìjákulẹ̀.
Ó dáa, ẹ já gbìyànjú láti dé odò. Bàbá, ẹ lẹ sá o. Ẹ sà.
Àwọn onírìnkùnrin ayé ìsìn, àwọn oníwàkuwà. Ẹ ó rí, alóore nǹkan wà lù.
Mọ́tò yẹn lè gbẹ̀ ni o, bá dé bẹ́ẹ̀ lọ. Mi mọ́tò yẹn lè gbẹ̀ ni, bá bẹ́ẹ̀ lọ.
Ẹ dúró lé, bàbá bẹ́ẹ̀ lé.
Bọ̀dá mi, ẹ jẹ́ kí mi fẹsẹ̀ rìn. Màá bẹ́ẹ̀ lódò.
Ṣé ibẹ̀ ṣe fẹsẹ̀ rìn ni? Ká fẹsẹ̀ rìn àbí?
Ó ṣe fẹsẹ̀ rìn.
Ó ṣe fẹsẹ̀ rìn.
Ẹ gbé àwọn, ẹ gbé àwọn.
Ok, ok.
Ó ṣe fẹsẹ̀ rìn.
Ẹ gbé àwọn.
Ẹ jẹ́ ká
Ẹ̀yin ẹ tẹ̀lé, ẹ jẹ́ káwa tẹ̀lé bàbá.
Ọkọ̀ ọlọ́pàá lọ yín àbí? Àti fóònù mi.
Ẹ wọlé sà, ẹ wọlé. Ok, ó ti máa lock bẹ́ẹ̀ yẹn. Ẹ ṣé bọ́dà. Ẹ bàbá, ẹ ṣe jókòó sẹ́yìn kọ́, máa fẹ́ máa ya àwọn nǹkan lọ láti wájú, bóyá kẹ́ rọra jókòó sẹ́yìn. Ẹ má bínú bàbá.
Ẹ ṣé bàbá, bí bàbá ṣe wọlé o.
Ẹ à.
Bàbá, ẹ ó kọ yín yẹn ná, kí ni orúkọ tí wọ́n ń pè yín yẹn gan-an?
Já wọn láyà.
Já wọn láyà.
Ah, ó tó jáyàn láyà o.
Bàbá ò já wọn láyà báyìí, ẹni wọ́n mú wa bí ọ̀rẹ́ o.
Bí ọmọ.
Báwo la ṣe ń lọ bàbá? A máa tún padà.
Ẹ máa tọ́nu wájú.
Palace kábíyèsí wa lélẹ̀.
Ok, ààfin kábíyèsí rèé.
Ó ní white and green.
Ẹni white yìí.
Ok, ní white and green yẹn. Ok, kábíyèsí. Ok, kí n lọ tán bẹ́ẹ̀. Ok.
Ẹni police station.
Kábíyèsí o, mo sún mọ́ báwọn ẹgbẹ́ jẹ́ mo jìnnà jìnnà sọ́ba níwọ̀n ẹgbẹ̀fà. Ṣé máa lárọ́ bá fi lọ bá pa kábíyèsí ò ní pa mí, yóò gbà mí là ní. Ààfin kábíyèsí nù ti ìlú, kí ló ń porúkọ ìlú ìsà? Kí lórúkọ ìlú? Ìlú Ẹ̀pẹ́. Ok, ti ìlú Ẹ̀pẹ́ gangan.
Náforíjà lè
Ti ìlú Náforíjà, ok.
Ọba wa ní Náforíjà.
Ẹ kúṣẹ́, ẹ pẹ̀lẹ́.
Gbogbo bíbá aginjù ló máa jẹ́ tẹ́lẹ̀ pẹ̀lú gbogbo àwọn igi tó mò ń rí.
Ẹ nà ó.
Aginjù.
Igbó ẹ̀wọ̀.
Wọ́n ní igbó ẹ̀wọ̀ níbí wa.
Igbó ẹ̀wọ̀ rèé.
Ipò igbó orò.
Igbó orò ń bẹ nítòsí. Igbó orò lẹ̀ ń wò yìí o, ẹ̀yin èèyàn káàkiri àgbáyé.
Igbó Orò.
Èèyàn kankan ò gbọ́n kan déédéé wọ
Ṣé èèyàn ò lè wọ báyìí?
Wọ àwọn ọkùnrin náà ló ń wọ bẹ́ẹ̀.
Wọ́n ní èèyàn gbọ́dọ̀ déédéé wọ bẹ̀. Àwọn igi yẹn ṣáà ga wọn bẹ̀. Láàárín ìlú ní adúrú igi báyìí, igbó báyìí wà.
Àárín ìlú ilé wà ní gbogbo báyìí.
Igbó Orò rèé o.
Ìlú ní pàápàá wà lẹ́yìn rẹ̀.
Ẹ ṣe ń yẹ̀ mí lẹ́nu.
Tí ò bá já àwọn nǹkan kọ̀ọ̀kan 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 tí wọ́n sì ń rí láti fi mọ bíbà yìí, àwọn sì dábì wọn bá mọ́ dàbí báyìí mọ́.
Ṣé títì ìlú lájáde sí Ìjẹ̀bú Òde eléyìí?
Ẹ má dẹrù, ẹ kó wá sínú mọ́tò.
Ẹ ṣe káwọn náà ẹ sí mọ́tò.
Ẹ má wulẹ̀ dẹrù kiri.
Ẹ kókó dání, ẹ kókó dání. Iṣẹ́
Ẹ kó sí mọ́tò.
Ọwọ́ máa ròyìn.
Ọ̀ kò lè ró. Iṣẹ́ ẹ̀ ní ìlú. Iṣẹ́ ẹ̀ ní.
So àwa lọ tán mẹ́yà mi.
Báyìí tẹ̀lé a máa lọ kán lọ tó ń padà báyìí.
Odò yẹn, odò ìgbàanì, odò tí wọ́n rìn lórí ẹ̀ là ń lọ yìí o, ẹ̀yin èèyàn wa. Ọ̀nà odò la wà yìí o. Ẹ̀pẹ́ níbi àwọn a máa yà.
Junction tẹ máa kàn lọ́wọ́.
Ṣé bí báyìí?
Ibi tó bí yẹn ti jáde.
Ok.
Ẹ wá ní glass ọ̀dọ̀ yín yẹn.
Àwọn eléyìí ti pẹ́ ń bí gan ni o.
Room to let.
Tó lẹ́tì síbò.
Room to let ara lẹ́hùn. Ah.
Fún bátìrì yẹn.
Ok. Ẹ mú bátìrì kejì dání.
Mo mú dá. Ó wà fully charge gan.
Ẹ máa lọ. Àwọn ará wa ibi tó máa gbà nìyẹn.
Inú igbó burúkú ni bí máa jẹ́ ní gbogbo bíi 30 years ago. Igbó ńlá kan ni bíbá yìí máa jẹ́ níbi 30 years ago.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀gàn.
Bẹ́ẹ̀ni.
Inú ẹ̀gàn. Ó lágbára o. Olúwa ṣeun. Olúwa ṣeun. Olúwa ń bẹ bíi tàtijọ́, àwa la ò sin bàbá bíi tàtijọ́. Agbára ń bẹ bíi tàtijọ́, àwa.
Ẹgbẹ́ fence white yẹn lè máa lọ.
Ẹ jẹ́ bá ń ṣe sà.
Tí mi ń lò báyìí báyìí. Wọ́n dúró bẹ́ẹ̀ ìgbà mẹ́ta. Odò yẹn ni. Àwọn kànkàn tí mo fi ń ṣiṣẹ́ fún wọn lẹ̀ ń wò gbogbo yẹn.
Ohun tí wọ́n sọ fún wa ni pé odò yẹn fẹ̀, wọ́n lókun ni ó tẹ́ lọ tí ń lò, wọ́n dẹ̀ ń fill odò.
Bẹ́ẹ̀ni.
Kó má jẹ́ kí n tó ṣẹlẹ̀, ṣé kí ló màá fẹ́ kẹ́ ẹ ṣàlàyé.
Odò yẹn.
Ń bọ̀.
Àwọn gan òde.
Tí school wà ní school Mokoped, ó lọ báyìí. Ẹ̀hẹ́n, ó wà lẹ́yìn odò yẹn. So omi yẹn ó lọ báyìí. Ẹ̀hẹ́n, màá mú ìdí ojúbọ tó ti ń jáde nísìn. Ẹ̀hẹ́n, so léyìí tí tó ń ya ní gbogbo ẹ̀, wọ́n ṣe gádà kan sí báyìí, bẹ́ẹ̀ tí ó ti wá ń di. Wọ́n ti ń kọ́lé káàkiri sí ẹgbẹgbẹ́ ilé, ẹsẹ̀gbẹ̀gbẹ̀ omi. Eléyìí gan, wọ́n bá ti ṣe torí pé ilẹ̀ yìí wà lẹ́yìn báyìí tó jẹ́ òkè ilẹ̀. Ẹ̀hẹ́n, ṣùgbọ́n ìgbà tí ó sì, tí wọ́n ti, àwọn ẹni tó ní, tí wọ́n ti ready láti ṣe, fi rí bẹ́ẹ̀.
So
Gbogbo ilé náà máa fill ẹ̀.
Odò eléyìí tẹ́ ẹ jọ lọ tí wọ́n rìn lórí ẹ̀ yẹn kì í ṣòun lélẹ̀, kì í ṣe eléyìí gangan, ṣùgbọ́n ibi báyìí lẹ ti máa ń
ṣiṣẹ́ báyìí báyìí.
Ok, ibi báyìí lẹ ń lò ń sìn.
Bẹ́ẹ̀ ni, ibí ni mò ń lò báyìí báyìí.
Ok. Ibi tí ẹ wá, wọ́n torí wọ́n sọ pé òkun ni.
Ìyẹn ti pẹ́, ọjọ́ ti pẹ́, ọjọ́ ti pẹ́, bí 30 years. Ẹ̀yin náà ẹ mọ̀ pé ìgbà tóun náà dé sí, tipátipá la fi jíjọ mọ́ra wa. Ẹ̀hẹ́n, bó ti jẹ́ nìyẹn, ọjọ́ ti pẹ́.
Wọ́n nítorí pé ọdún ti gorí ara wọn, ìdàgbàsókè ti dé bá ìlú, omi náà wọ́n ti lé sẹ́yìn.
Ọlọ́run gan ṣe pápá ló ní ká mọ́ra wa, ká tún ríra wa. Tó bá gbogbo àìmọye èèyàn ló ti lọ, ló ti lọ, ló ti lọ. Ẹ̀hẹ́n, nǹkan tó ń ṣẹlẹ̀ ni Ọlọ́run ló ní ká tún ríra wa.
Wọ́n sì ní àwọn iléeṣẹ́ àtàwọn ilé oríṣiríṣi ti dé, so kò lè jẹ́ ká débi tí ibi tí odò yẹn gangan wà mọ́, pẹ̀lú àwọn ìdàgbàsókè tó ti dé bá agbègbè. Wọ́n ní ṣùgbọ́n ìmíì tí wọ́n ń lò lọ́wọ́lọ́wọ́ yìí lélẹ́yìí, ibẹ̀ ni bàbá mú wa wá níbi tí bàbá.
Bẹ́ẹ̀ ṣe ń wò yìí, àwọn olóyè olóyè tí mo ti mú wá bí rẹpẹtẹ ni, tó dẹ̀ wà lórí ìjọba báyìí báyìí. Ẹ̀hẹ́n, rẹpẹtẹ ni. So bó ti jẹ́ ní àwọn tó bá ń lọ sípò gíga gíga gíga, ẹ̀hẹ́n, máa ń mú wá bí.
Àwọn èèyàn
Tí nǹkan èèyàn bá dàrú, máa ń mú wá bí. Bó ti jẹ́ ní.
Bí ẹnìkan bá ní ẹni tí ń ṣàárẹ̀ ńkọ́?
Tí èèyàn bá ń ṣàárẹ̀, the same thing, tá a bá mú débí, ó máa gbádùn. Ẹni nǹkan tí èèyàn bá ń wá ni tó bá mú débí, torí pé ètùtù tá à ń ṣe ń bí, ètùtù ipò ni, ètùtù oyè. Ọ̀bàrà Méjì ló kọ́ ṣe. Ọjọ́ tó Ọ̀bàrà Méjì ṣe ètùtù yìí gangan ló di ọlọ́lá, tó di ọlọ́lá, tó dẹni tó dólù. Ọjọ́ náà ló dólù Ọ̀yọ́. Ọ̀bàrà Méjì ló dólù Ọ̀yọ́. Ọjọ́ náà ló gangan ló dólù Ọ̀yọ́. Oyè ètùtù tí wọ́n máa ṣe ń bí, bí ètùtù ọba ni. A máa fọ́ kèrègbè ńbẹ, kèrègbè lẹ́ ń wò yẹn. Ó máa jó aṣọ ńbẹ. Dídí nǹkan tó máa ṣe ńbẹ. Ká tó padà wá bí. Ká tó padà wá bí. A máa fi ẹyẹlé funfun, a máa fi bọrí fún. Tó bá dẹ̀ ti ṣe fún, ọ̀nà ẹ̀ máa ṣí, ọ̀nà ẹ̀ máa là ni. Tó bá jẹ́ pé èèyàn sick, ó máa gbádùn. Ẹni àìsàn tó ń ṣe èèyàn ni, ó yìí máa gbádùn nù. Bó ti jẹ́ ní.
Mo rántí pé ẹ sọ fún mi pé ibì kan wà tí wọ́n ti ń bọ omi yìí.
Ẹ wà lókè.
Ibẹ̀ náà ni mo ń.
Òkè ń lẹ́nu náà.
Ẹ ibẹ̀ ni mo ń júwe fún.
Torí omi yìí tún ti kéré sí bí mo ṣe mọ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Omi yẹn wọ́n
Ó ti kéré, ó ti kéré lójú mi.
Ibi omi ti bí ó ti kéré. Ibi tá a ti ń bọ omi yẹn, ìyẹn ni mo sọ fún yín sìn pé tá a bá ṣe tán bí màá mú yín lọ síbẹ̀.
Òun fẹ̀ dáadáa bí?
Inú òkúta ló ti ń jáde o. Bẹ̀ tó fẹ̀ nú ibi tó ti ń jáde yẹn díẹ̀ o, ó fẹ̀ ju eléyìí lọ.
Wọ́n lérè wípé omi tí wọ́n ní.
Ṣe wá di ọ̀nà tóóró.
Ohun tó fà á ni pé ṣé mọ̀ pé tó bá dìgbà òjò, omi yẹn máa spread, á spread wá tó bá dẹ̀ ti dry season,
Tó bá dìgbà òjò ń sìn, gbogbo eléyìí tẹ́ ń wò yẹn, omi ni.
Ó máa kún lọ, ó máa kún.
Torí gbogbo bíi Omi ni.
Omi máa dé bí.
Omi yẹn tó ju jù báyìí lọ.
Torí wọ́n ń sọ pé ohun tí bàbá ń sọ ni pé bíi pé ìdàgbàsókè ti dé báàlú, pé àwọn ibì kan wà tí wọ́n ti kọ́lé sí.
Bẹ́ẹ̀ni.
Nǹkan tí bàbá ń sọ fún wa ń sìn
Bẹ́ẹ̀ni, àti ń bá lébọ̀ lọ́nà náà lóòótọ́.
Tá a dé nìyẹn wípé ẹ dẹ̀ mọ̀ pé àwọn èèyàn ń lé omi sẹ́yìn.
Bẹ́ẹ̀ni, bí wọ́n bá ṣe ń kó àwọn oko yẹn, omi náà máa dry dead.
Ṣùgbọ́n kì í ṣe alágbálúgbú omi tẹ́ rìn lórí ẹ̀ lélẹ̀.
Tẹ́lẹ̀ o, kò sómi, omi ńlá ni o tẹ́mi mọ̀ tán mú mi wá.
Bọ̀ kì í ṣe léyìí kékeré.
Ẹ̀rí ọdún báyìí náà ni mo ti rántí ọ̀nà padà gbà tí mo sọ fún ọ lọ́nà pé ọ̀nà tá à ń gbàbọ̀ náà ni. Tàti cross títì yẹn, torí kò sí títì ńlá tẹ́lẹ̀tẹ́lẹ̀. Gbogbo títì yẹn ó kó ní igi ọ̀pẹ, igi obì ló wà lẹ́gbẹ̀ẹ́ títì lọ rẹpẹtẹ. La fi cross báyìí. Bá a ṣe yà síbi ọ̀nà odò yẹn nìyẹn ní bẹ́ẹ̀ ni ọ̀nà bíi là ń bọ̀ yìí. Gbogbo bí ilé mi bá omi o.
Gbogbo ọ̀hún yẹn Lomi wà tẹ́lẹ̀.
Tán roko yìí, odò ni. Odò ni. Tá a bá jáde síta, tá a bá rí yẹ̀pẹ̀ sí, omi ni.
Tó bá di dìgbà òjò, omi máa kún gbogbo.
Omi ni ká tó rìn dé bíi.
But dry season.
Ká tó rìn débì, ká tó di pé wọ́n ní ká sun, ó yá bẹ́wù ẹ̀, ó yá sun eléyìí, ó yá ṣe eléyìí, ó yá gba kọ̀ọ̀kan eléyìí, ó yá dúró báyìí. Ṣé o ti Àmúwẹ̀ ọkín tó gbọ́ṣẹ́ o.
Ẹ̀yin náà wẹ̀ ń bí? Orí omi lẹ́sìn rìn.
Ẹ alórí bàbá wa ò tí kú.
Láì
Àní mo tún sọ pé ṣé orí gíláàsì la ti ń rìn ni? Ẹ rí i pé lẹ́sẹ̀ kan tí mo dárúkọ pé lágbájá báyìí ló ní kí n wá bá wọn, ọmọléèwé náà pè mí. Ọmọléèwé ni bàbá pè mí lẹ́sẹ̀kẹsẹ̀. Wọ́n dẹ̀ sọ nǹkan kan, mo tún ti rántí. Ẹni kí n lọ gbìyànjú, kí n lọ kí n gbàdúrà, kí n lọ ṣẹ̀wọ̀n.
Ẹ sọ bẹ́ẹ̀ gbà yẹn, ṣé ẹ lè rántí?
Èmi dè rántí ọjọ́ ti pẹ́ ẹ̀.
5 years ago.
Ọlọ́run máa tètè gbé mi ga ju ibi tí mò ń lọ lọ.
Bàbá.
Wọ́n ní Ọlọ́run jẹ́ kí n ṣẹ̀wọ̀n pé kó má fẹ̀wọ̀n sí o.
Ọkùnrin tẹ̀ ń wò yìí, ó pàpà ṣẹ̀wọ̀n o.
Mo pàpà lọ ẹ̀wọ̀n yẹn náà.
Ọkùnrin tẹ̀ ń wò yìí ṣẹ̀wọ̀n o.
Mo pàpà lọ ọdún 1 àtoṣù 9 yẹn o. Mo padà lọ, mo padà rí àkóbá ọdún 1 àtoṣù 9. Lẹ́yìn wá gbà yẹn títí wá di sìn, Ọlọ́run dà mí láàmú. Gbogbo ọ̀rọ̀ mi wá ń dà ní o. Gbogbo ọ̀rọ̀ mi ń dà ní, ọ̀rọ̀ mi ń dùn sí ni, ọ̀rọ̀ mi ń dùn sí ni.
Kíní tèmi gbé lórí lẹ́ẹ̀kan yẹn, ọ̀rọ̀ tó bá sọ fẹ́yàn lọ, kò sí àná nínú ẹ̀ o. Ó kàn jẹ́ pé mi fẹ́ dárúkọ àwọn olóyè olóyè wa tó ti débí ni.
Ẹ má dárúkọ èèyàn.
Ṣùgbọ́n tọ́n náà bá rí mi nú kínní, ọ̀nà á sọ pé à.
Pé bẹ́ẹ̀ lórí.
Bẹ́ẹ̀ ni.
Tí pẹ́ ń rìn lórí omi yẹn ló.
Ṣé mọ omi tí ò bá ti pọ̀ rẹpẹtẹ tó jẹ́ pé ó lè dé di èèyàn, wọ́n máa rìn inú ẹ̀ náà ni.
Wọ́n lẹ́sẹ̀ àwọn ò kán mi.
Ṣe rí nǹkan tó ṣẹlẹ̀? Nǹkan tó ṣẹlẹ̀ sí mi yìí gangan, ó ṣẹlẹ̀ sí ọ̀gá mi.
Bàbá, nígbà tẹ́ ń lọ lọ́jọ́ náà, tẹ́ ń lọ sínú omi yìí, ẹlómi yẹn lọ rẹpẹtẹ dé gbogbo bẹ̀ yẹn.
Ṣé ti rápẹrẹ náà, ẹ wo gbogbo àpẹẹrẹ.
Ṣé ẹsẹ̀ yín ò rì sínú omi? Fún àpẹẹrẹ nísìnyí, ẹ wò mí o, ẹ wò mí o, ẹ já ṣe experiment o. Ẹ wò mí nísìnyí báyìí, mo tẹsẹ̀ bomi, ẹsẹ̀ mi wọnú omi, ń rí.
Ẹ mọ̀ pé iṣẹ́ wà.
Ok, ẹ jẹ́ n súnmọ́ bàbá kí bàbá ká lè gbọ́ náà.
Iṣẹ́ wà lóríṣiríṣi. Iṣẹ́ kan wà, tẹ bá bù sínú omi, sínú kọ́ọ̀pù, kò ní tútù. Iṣẹ́ yẹn, tẹ bá bù sínú kọ́ọ̀pù báyìí, kò ní tútù. Iṣẹ́ ìdáríjì ni. Irú iṣẹ́ bẹ́ẹ̀ yẹn là ń lò tẹ́lẹ̀tẹ́lẹ̀. Ṣùgbọ́n sìn àti kó gbogbo yẹn lẹ̀, ọjọ́ ti lọ. Àdẹ̀ tí ń àpápá ti ń gbèrò pé ó ti yá. Pé ká ìta ṣe náà tó. Alágbára.
Ẹ ṣe bẹ̀rẹ̀ ní bàbá, ẹ ṣe bẹ̀rẹ̀ ayé jíjẹ ni, gbogbo tí ń jẹ tọ́lọ́hún.
Ọjọ́ orí mi sì kì í ṣe ọjọ́ kékeré, ẹ lè máa wo mi báyìí.
Ẹ ní stature tó dáa.
Ẹni stature tó dáa.
Kì í ṣọjọ́ kékeré o. Ah, kì í ṣọ̀rọ̀ 80 years mọ́.
Over 80 years old ní yín báyìí. Ẹ lé lọ́mọ 80 ọdún.
Bẹ́ẹ̀ni.
Ẹ dẹ̀ iṣẹ́ ṣe péképéké báyìí.
Ọlọ́run ló fún mi ṣe. Ọlọ́run ni, kì í ṣe pé bóyá kìíní, Ọlọ́run ni.
Ìmáàmù, ẹ rìn ní orí omi.
Ẹ bẹ́ẹ̀ ni bàbá. Bàbá ti sọ fún yín pé agbára ayé àtijọ́ ṣì wà ńlẹ̀, pé ṣùgbọ́n torí bílù ṣe fẹ̀ tó ló jẹ́ kí agbára àwọn àgbàlagbà máa lọlẹ̀. Bàbá dẹ̀ ní living witness wa.
Bàbá, wọ́n fagbára pamọ́.
A sì máa bóyá kẹ́
Èmi ò tẹ̀ fẹ́ gbéra.
Á padà wá, á padà.
Èyí tẹ́ ṣe ilé ní ìpapà, tó bá jẹ́ pé mo ti gbọ́ tẹ́lẹ̀ ni, máa yẹra fún ni mi ní mi ní.
Ẹ fẹ́, bàbá ò fẹ́ ká gbọ́ òun.
Ẹ gbọ́, nígbà tí mo sọ bí ọdún kẹta ni màmá yẹn ti wá láti tó ní ọmọ òun kan wà nínú iléeṣẹ́ rédíò pé kí n wá jókòó sínú ilé òun, òun á fún mi ní room and parlour. Mo ní mi padà, mi ṣe dé gbogbo yẹn. Ìbá Ọlọ́run kàn rán mi ni. Eléyìí tí mo ń ṣe yìí, ìbẹ̀ lọ́wọ́n ọmọ ni ló fà á tí mo fi dé bẹ́ẹ̀ yẹn. Mo kọ́ṣẹ́, mo mọṣẹ́, ṣiṣẹ́ télọ̀ ni mo kọ́. Nígbà tí mo kọ́ṣẹ́ yẹn, kò sọ́mọ. Mo wá bẹ̀rẹ̀ sí ní sọ́fà káàkiri káàkiri. Iṣẹ́ yẹn pàápàá mo pátì, mo lọ ṣiṣẹ́ oṣù, mo ṣiṣẹ́ ní Tẹ́jú Foam nílùú Péjú, mo ṣiṣẹ́ ní Wapteri nílùú Péjú náà lódì kejì PZ, mo ṣiṣẹ́ ní MP. Mo tún kúrò ńbẹ̀, ìjákulẹ̀ yẹn wà, òun wà fún mi, òun wà fún mi. Mo tún kúrò ńbẹ̀, mo lọ sí Ìkẹjà lọ gbà páànù, mo tún lọ ṣiṣẹ́. Èyí tí mo dẹ̀ ti kúrò láwọn yẹn sì kẹ̀, kì í ṣe ọ̀rọ̀ 40 ọdún tí mo ti kúrò ní gbogbo àwọn yẹn tí mo ti tún padà sílé, torí pé 81, 81, 1972 ni mo padà sílé.
So ìṣòro ìgbà yẹn ló sún yín dídì iṣẹ́.
Iṣẹ́ tí mo ń ṣe yìí.
Níbi tẹ́ ẹ ti ń wá ojútùú sí ọ̀rọ̀ ara yín.
Bẹ́ẹ̀ ni.
Lẹ ti kan agbára.
Mo pa ẹran nígbà tó ń wà láàmì, mo pa ẹran, mo bá sísì sísì láyé sísì, mo bá ní kú ẹran.
Owó sísì?
Bẹ́ẹ̀ ni.
Owó onírin ni àbí oníwó pépà?
Onírin, onírin.
Kọ́ìnsì?
Bẹ́ẹ̀ ni, mo bá ń kú ẹ̀. Mo tún pa ẹran ìmíì, mo bá àpò ṣàkà. Ṣé ẹ mọ nǹkan tó ń pè lápò ṣàkà?
Àpò sack bag.
Pẹ̀lú òkúta mẹ́fà nínú ẹ̀ àti ìgbàdí kan nínú ẹran náà. So àwọn nǹkan tó lé mi dídì iṣẹ́ tí mo ṣe nìyẹn.
Ibi tí agbára yẹn ti wá nìyẹn wẹ́rẹ́wẹ́rẹ́.
Bẹ́ẹ̀ni, so Ọlọ́run, ìdààmú tí mo rí láyé mi, mi gbàdúrà ẹ̀ pé kí èèyàn rí ìdààmú tí mo rí, torí pé ìgbà tí mo tún di pé mo fẹ́, kí n tó fẹ́yàwó, mo fẹ́yàwó tó 16, wọn kàn lọ ni wọ́n ń lọ, wọ́n dúró. Mo ṣe tún wá, mo wá fẹ́ ìyá tó ń sọ̀rọ̀ lẹ́ẹ̀kan yẹn. Ìgbà tí mo fẹ́ ìyá yẹn, àtúnjíjọ lo ọdún 11 ṣáńgílítì tá tún bẹ lọ́wọ́n ọmọ tó ń lóyún tó ń bàjẹ́ lẹ́ẹ̀mẹ́sàn-án, kó tó wá bímọ méjì. Ìgbà tó tún bímọ méjì, ẹyọ kan tún kú nú ẹ̀ lẹ́yìn ìgbà tí yẹn jáde secondary school. Ọmọ yẹn tún ṣaláìsí. So àwọn nǹkan tó lé mi dé gbogbo nǹkan ká tójú bọ́ bí, ká tójú bọ́ bí, ká tójú bọ́ bí nìyẹn.
Tágbára fi wá dé.
Bẹ́ẹ̀ni.
Tẹ́yìn náà wá ń lò láti fi ṣẹlòmíì lóore.
Bẹ́ẹ̀ ni o.
Ọlọ́run ṣeun. Àbúrò bàbá nìyẹn àbí? Kí lẹ lè sọ nípa bàbá?
Ah, bàbá jẹ́ olóòótọ́ èèyàn. Wọ́n jẹ́ olóòótọ́ èèyàn débi pé ẹni gbogbo ohunkóhun tẹ́ bá bá wá sọ́dọ̀ wọn, wọn ò ro ti owó. Wọ́n máa sọ fún àwọn pé nǹkan tí kinní yìí bá ti tọ́ka sí pé káwọn ṣe lọ́ máa ṣe. Wọ́n máa sọ pé oye owó yìí o, kò lè ná wọn ju 16,000, kò ní ju bẹ́ẹ̀ náà lọ. Wọ́n á dẹ̀ gbà. Oyekóye tó bá ṣẹ́kù, ó ti jẹ́ àjẹmọ́nú fún wọn. Kì í ṣe pé olùjókòó tó máa ní ẹ lọ máa mú 100,000, ẹ lọ máa mú 200,000 wá. Ó ti o. Ohun tó bá dẹ̀ ti sọ, tó bá ti ṣe, ohun tó ti ara ń tàn ti wá òkè nìyẹn.
Máa ṣiṣẹ́ bí oríṣi mẹ́ta fún un. Kì í ṣe pé kí n sọ pé mú 50,000 wá, iṣẹ́ kan ṣo ni máa ṣe fún ẹ o. Mo ti nǹkan tí Ọlọ́run kan, Ọlọ́run ló ní kí n ṣe.
Ó dà, ẹ̀yin èèyàn wa káàkiri orílẹ̀-èdè àgbáyé, Ọlákúnlé Fásùgbà ló kọ mi fún ìkànnì Yorùbá Gidi TV. A ti rìnrìn àjò wá sí Ẹ̀pẹ́, a ti wá síbi odò náà, bó tiẹ̀ jẹ́ pé lọ́wọ́ yìí odò kékeré la bá.
Wọ́n jẹ́ ó yé wa wípé ìdàgbàsókè tó ti dé bá agbègbè yìí ló fà á. Wọ́n sì jẹ́ ó yé wa pé nígbà tá à ń sọ yìí, wọ́n ní omi náà tẹ́ lọ rẹpẹtẹ lọ sí ti dé ọ̀ọ́kán ọ̀hún, lọ sí ọ̀ọ́kán lọ́hùn-ún, lọ sí ẹ̀yìn, lọ síwájú. Ṣùgbọ́n ó ṣeé ṣe kó jẹ́ pé bóyá nígbà tí wọ́n bẹ̀rẹ̀ sí la ọ̀nà fáwọn omi tí wọ́n sì ń ti àwọn omi sẹ́yìn ló fà á tó fi rí báyìí. Bàbá wa sọ pé èyí tó kù yìí, ìwọ̀nba eléyìí tá a gbọ́dọ̀ pè ní pẹ́sẹ́pẹ́sẹ́, wípé òun làwọn ń ṣàmúlò lọ́wọ́lọ́wọ́ báyìí. A sì rí kàìnkàìn eléyìí tí àwọn kan ti lò ṣáájú fún ìwẹ̀, tó túmọ̀ sí pé lóòrèkóòrè làwọn èèyàn máa wá wẹ ibi dànù ńbí tí wọ́n ń gbáre níbí yìí. Ibẹ̀ náà ni a wà yìí. Ẹ̀yin náà láǹfààní láti rí omi náà tutù gan o. Nígbà tí mo tẹsẹ̀ bọ́, ó tutù mínímíní ní o. A mọ̀ rìnrìn àjò padà báyìí. Ìtẹ̀síwájú tó ń bọ̀. A fẹ́ wo àwọn wo ni wọ́n rí Màmí Wọ̀tá tá a sọ̀rọ̀ nípa ẹ̀, tí ìmáàmù sọ̀rọ̀ nípa ẹ̀. Báwo ni ìmáàmù ṣe, bóun ni ìtàn tó rọ̀ mọ́ bó ṣe lọ sí ọgbà ẹ̀wọ̀n, báwo ló ṣe jáde lẹ́wọ̀n, báwo ló ṣe bọ́ sínú oven ayanran, báwo sì ni kò ṣe kú nínú ayanran, báwo ni bàbá yìí ṣe ṣe tó fi lè wọlé láláì tiẹ̀ ṣí ilẹ̀kùn pẹ̀lú kọ́kọ́rọ́, báwo ló ṣe ṣe tó fi jáde nínú ilé láláì ní kọ́kọ́rọ́ lọ́wọ́ tílẹ̀kùn sì wà ní títì? Gbogbo ẹ̀ gbogbo ẹ̀, ẹ máa bá wa ká lọ.
Wọ́n ta nìyẹn o.
Ojúbọ ni. Life is full of mysteries.
Ibi náà ti máa ń bọ̀.
Bẹ́ẹ̀ni, bọ́ wájú wa.
Mo mọ ibi tó ń lọ ni. Lọ tẹsẹ̀ bọnú ògùn. Ẹ̀pẹ́. Wọ́n kọ́ síwájú náà. Wọ́n bá ti tẹ̀bẹ̀, èmi náà bá wọn tẹ̀.
Ancient tree mainly for beauty. Gbẹ̀mírè.
Gbẹ̀mírè. Ó wá láti orí àpáta yẹn.
Omi tí wọ́n wá mu rèé.
Omi tá a mu tẹ́lẹ̀tẹ́lẹ̀ yóò jẹ́ mọ́ pé bọ́ọ̀ ti kún ta.
Bọ́ọ̀ ti wà ń tà sí.
Omi tá a mu tẹ́lẹ̀tẹ́lẹ̀ ni nígbà táwọn bàbá bàbá wa pàápàá mu omi ìlú nìyẹn.
Omi yẹn wá láti orí àpáta yẹn.
Ó ń jáde láti orí àpáta yẹn.
Bọ́ọ̀ ti wà káàkiri.
Hello, ma. Yes, ma. Ah, màmá, mo ti mọ̀ pé mi ò
Gbogbo ibi tá a wà yìí omi ni tẹ́lẹ̀.
Èèyàn á tẹ̀ tí rí i pé omi ni gbogbo bíbà.
Ok, àfáà tó fẹ́ Mọ̀mí Wọ̀tá.
Mo tún wá wò láàárọ̀ yìí, ó wà intrigue, mo wá ní kí n pè é.
Ok, ma.
Má jẹ́ kí ètò.
Ok, ma.
Àtajá àtẹran tó lọ ń ṣí online TV, online kìíní. Ǹjẹ́ èèyàn kan bá ṣe làwọn máa gbé síbẹ̀ ní Tuesday ọ̀sẹ̀ yìí. Wọ́n wá máa ṣe ń di orúkọ. Mo ti sọ fún wọn títí wọn gbọ́, mo nígbà bá pẹ́, ẹ padà wálé. Torí pé wọ́n lówó wà ń bẹ̀, ó ní àti wèrè àtàsínwín náà ṣe ń lọ ṣe. They are not ready to research. Iṣẹ́ research ni.
Bẹ́ẹ̀ ni, mà.
Àìmọye ẹ màmá, ó yẹ kẹ́yìn náà. Mo ní tó o bá tún bá mi sọ, tó o bá tún bá mi sọ, gbogbo ìtẹ́yìn ṣe yìí ń sọ. Ṣé bí kàdé jókòó ká máa àfẹ́sẹ̀ kẹ́ gbọ́ràn? Ìgbà tẹ̀dẹ̀ kọ̀ tẹ́lẹ̀ ní gbọ́ràn, what do you expect me to do?
Yes, wọ́n kàn gbowó sórí ẹ̀yìn BRT àti train tó l'accident lánàá, kéèyàn ti lọ gbé yẹn sórí online TV. Is it not a general issue tí gbogbo ayé ti gbọ́?
Issue. Bẹ́ẹ̀ni.
Kéèyàn ní ibi tán ti dìbò, wọ́n fún wọn lówó. Is it a research topic? It is true. Wọn ready láti gbọ́. They are not ready.
Màámi.
Lórí ọmọ Yorùbá Broadcasting Network, Kenny.
Bẹ́ẹ̀ni.
Pàtó pè mí pé báyìí báyìí báyìí, mo ní mo ti ń follow iṣẹ́ ẹ̀, mo rí i pé òun ṣe research, má deviate. Àwọn kan ń ṣe báyìí, don't do it. Nígbà kan ti ń ṣe. Àtajá àtẹran tó bá ti ní iPhone. Imagine kí ẹ máa ka ẹ̀yìn ẹ̀dọ̀ kí ìròyìn lọ́wọ́, kó dẹ̀ máa record ẹ̀, kó dẹ̀ gbé sínú ẹ̀yìn online kìíní ẹ̀. Ṣé yẹn forí pípé wá?
Lórí rédíò, ó gbé sí online.
Yes. Láàárọ̀ yìí sìn, Yẹmí Ṣódìmú, ó máa ń ṣe program ní Fresh, mi ò fẹ́ miss ẹ̀. Lady tó gbé wá, ó sọ̀rọ̀ nípa lady kan báyìí, ọmọ kékeré kan báyìí tó kọrin nígbà yẹn. Ó dárúkọ lady yẹn, iṣẹ́ research nìyẹn.
Bẹ́ẹ̀ni.
Ṣé ìṣe pé kẹ́ẹ̀kan máa lọ ṣe gba tí wọ́n dẹ̀ gbọ́, èmi ti fi wọ́n lẹ̀ o.
Màámi, màámi, inú mi dùn sí call yín mà.
Ṣàbẹ̀bẹ̀.
In fact, right time lẹ pè mà. Àkọ́kọ́ tẹ́ ẹ pè tí mi ò ráyè pick ẹ̀ yẹn, mo mú mic lọ́wọ́, mo ń sọ̀rọ̀ ni. Man tí ó fẹ́ mọ̀ mí wọ̀tá yẹn. Bí mo ṣe ń bá yín sọ̀rọ̀, àjọ wà ní, mo wà ní Ẹ̀pẹ́ lọ́wọ́lọ́wọ́ báyìí.
Nínú Foríjà.
Nínú Foríjà.
Lọ́kùnrin jà lẹ́pẹ̀ẹ́.
Bẹ́ẹ̀ ni mà. So àwa bá babaláwo, because wọ́n láwọn rìn lórí omi. Wọ́n wí, "How come ẹ ṣe máa rìn lórí omi tẹ́sẹ̀ yín ò ní wọlé odò?" Wọ́n rò pé ká ṣáà gbàdúrà kọ́lọ́run ṣáà jẹ́ kí bàbá yẹn ṣì wà láyé. God so good.
Ẹ bá.
A bá bàbá yẹn o.
Nínú Foríjà.
Bẹ́ẹ̀, bàbá yẹn wà lẹ́gbẹ̀ẹ́ mi, mo ní Ní bàbá Jámọ́láyà lórúkọ.
Jámọ́láyà.
Mo máa ń tẹ̀lé gbogbo kinní ẹ̀bẹ̀ tààrọ̀ ìmú lẹ́mi kọ́ Kúnlé.
Ẹ ṣé, mummy.
Téèyàn bá ṣe tó dáa, ká appreciate ẹ̀, lẹ́mi kọ́ ni. Àwọn nǹkan téèyàn nídìí rèé, kì í ṣe fún this present kinní o. Torí owó ẹ, YouTube ń sanwó, YouTube ṣe kinní, àwọn máa cash out yẹn náà ń bá ká.
Àwọn ò lè náwó, owó tí mo máa ń ná lórí fídíò. Hey.
Kúnlé, legacy kọ́, gbogbo owó tó ná yẹn ò lè gbà ní ìsìn.
Bẹ́ẹ̀ni.
In future ló máa gba owó yẹn. Ó wá lè má tiẹ̀ jẹ́ wọ like royalty, kó jẹ́ ọmọ ẹ ní ó gbà á. Ṣé gbogbo sórí train àti BRT ṣé yẹn tó lọ́jọ́ ọ̀la? They will not go for research. They will not do anything. Nígbà mo pe Kenny pé kó jẹ́ ká lọ sákímọ̀rin. Pẹ̀tẹ́ẹ̀sì kan wà lákímọ̀rin, wọ́n léèyàn kan ló kọ́, òun nìkan ló dá kọ́. It's an historical place.
Bẹ́ẹ̀ni.
Òun ló kàn ṣe fún mi ní bóyá ọ̀la, bóyá ọ̀túnla, torí Akínmọ̀rin is very close to my town ní Awẹ́ńbẹ̀. Àwọn nǹkan téèyàn need nìyẹn.
Bẹ́ẹ̀ni.
It might not be useful today. It might be next, next, next years to come.
Ìran tó ń bọ̀.
Ah, ìyá mo ṣe ní kí n kọ̀.
Ẹ ṣé mà, mo dúpẹ́, mo dúpẹ́ gan mà. Speaker ni mo fi fóònù yín, ni mo fi fóònù sí bẹ́ẹ̀ ṣe pè mí. Gbogbo àwọn tá a wà níbi tó wà níbí náà ń gbọ́ yín.
Wọ́n gbọ́.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
So ẹ jẹ́ kí mo fẹ́ introduce yín kán lè mọ ẹni tí yóò pè mí. Màmá mi Ìbíyẹmí Àjàdí náà pè. Àgbà sọ̀rọ̀sọ̀rọ̀ orí rédíò àti tẹlifíṣàn ni wọ́n. Kágbà táwa sì kéré, nígbà táwọn tí ìbírú èmi làwọn ti wà lórí rédíò lógùn, l'Ékòó, lọ́yọ̀ọ́. So wọ́n ti wà tipẹ́. So táwa bá wá ń ṣiṣẹ́, àwa tá à ń bọ̀ lẹ́yìn, torí pé èmi ò kàn déédéé jí làárọ̀ ọjọ́ kan kí n bọ́ sórí íńtánẹ́ẹ̀tì. Oníròyìn orí rédíò ni mí, ṣètòṣètò orí rédíò ni mí àti tẹlifíṣàn. So wọ́n máa wò pé àwọn ọmọ táwọn ń kó kiri yìí, ṣé wọ́n ń ṣe dáadáa?
Bẹ́ẹ̀ni.
Tó bá jẹ́ pé wọ́n rí àṣìṣe mi kan sìn, wọ́n á pè mí, wọ́n á lálé mi pé rádaràda ló ṣe, rubbish. Nígbà táwọn kàròyìn rédíò gbà yẹn, wọ́n máa ń sọ fún mi nìyẹn. Ẹ pẹ́ fún wa mà. Gbogbo àgbáyé náà ń kí yín pé ẹ ṣé o, ẹ kú àdúrótì ọmọ yín Kúnlé Fásùgbà o.
Màá send fídíò BBC kan sí ẹ.
Ok mà.
Interview tí BBC ṣe.
Tán ṣe fún yín, ok. Wow, ẹ má bínú, yẹ kí n wá Ọ̀ṣun mo wà, àwọn iṣẹ́ kan la ṣe ń gbà yẹn.
Bá wà ní Òṣogbo kó kúrò lọ́ṣun, máa fowó ránṣẹ́ sí mi. Ọ̀ṣun náà wọ́n lákàntì bẹ́ẹ̀.
Ó dáa.
Màá send interview BBC yẹn sí ẹ.
Ó dáa mà, ó dáa mà, ẹ ṣé mà. Yes, yes ma, yes ma, yes. In fact, ó bọ́ sí time ṣá.
Bẹ́ẹ̀ni. Kò burú.
Àwọn tí wo àwọn wá wò pé research ló ṣe débẹ̀ bẹ́ẹ̀. Irọ́ ò dáa.
Ìdájọ́ máa parọ́.
Bẹ́ẹ̀ni.
Ló bá tún jọ́ kan.
Bẹ́ẹ̀ni.
Tó bá wá tèèyàn dẹni yẹ̀yẹ́ nìyẹn.
Bẹ́ẹ̀ni, ń tàn dẹni yẹ̀yẹ́ ni.
Ọ̀rọ̀ mi gangan ló sọ yẹn o.
A máa ń ṣe àwọn fídíò wa undiluted.
Téèyàn bá wá sọ́dọ̀ mi, Téèyàn bá ti wá sọ́dọ̀ mi, màá sọ fún pé èmi ò
Ọmọ kan ti pè mí sí pé òun ti ń wò.
Ẹ wọ́n ti wò.
Wọ́n ti ń wo YouTube.
Tí n bá ṣiṣẹ́ irọ́ fún ẹ lénìí, àṣírí mi ti tú nìyẹn. O lè wá sọ́dọ̀ mi lọ́la nìyẹn. O lè mi lómi wà. Mi ní káàdì tá à ń fún èèyàn. Ẹ kí n ṣiṣẹ́ fún ẹ, ìwọ ló máa dáká ẹlòmíì tó máa mú wá fún mi.
Wọ́n lọ sí business card nígbà tí ọwọ́ wọn ò dá. Wọ́n ṣe complimentary card.
Torí ẹ̀, bí nǹkan bá ṣe ń lọ gẹ́lẹ́ la ṣe máa ń fẹ́ gbé síta. Nígbà táwọn èèyàn bẹ̀rẹ̀ sí ju comment, is a liar, kíní kan Yorùbá Gidi, ẹlòmíì ti pè mí pé a máa ń rí i pé authentic ni gbogbo nǹkan tó máa ń gbé wá, eléyìí tó gbé wá yìí. Mo ní ẹ ṣáà fọkàn yín balẹ̀, a ti gbọ́, a sì dandan ní ká ṣèwádìí lórí ẹ̀. Ẹ ṣé kò yẹ kó ti ṣèwádìí ṣáájú? Ẹ mọ bí iṣẹ́ wa ṣe lọ, kò rí bẹ́ẹ̀ ṣe ń sọ yẹn. Step by step ní nǹkan.
Ẹ kú yọmí ní yọmí ní, ẹ̀yin lẹ ń gbádùn. Ẹ̀yin ọmọ school, ẹ̀yin ọmọ school lẹ ń gbádùn báyìí.
Tó ẹ̀yin èèyàn wa, a ti lọ sí odò, a ti dé o. Ó sì kù àwọn ìbéèrè bíi mélòó kan tí a béèrè lọ́wọ́ bàbá, torí nígbà tí à ń ṣètò lọ́wọ́, wọ́n ní àwọn lo iṣẹ́ sára. Ok, àti ẹ̀ tí ṣáà ti gbé àti gbé yẹn gan jáde. Ok, nígbà tó ń sọ fún wa ni wọ́n láwọn lo iṣẹ́ yẹn sára, àwọn wẹ ọṣẹ yẹn, àwọn wá wo, àwọn wá délé ọjọ́ kìíní, ọjọ́ kejì, ọjọ́ mélòó ni ọṣẹ?
11.
Ọṣẹ ọjọ́ 11 ni. Nígbà ọjọ́ kọkànlá, nǹkan kan ò ṣẹlẹ̀. Ìjọ́ kẹtàlá, nǹkan ò ṣẹlẹ̀. Àwọn wá bínú wá pé bàbá,
Tí ẹ̀yin ò ṣe o.
Iṣẹ́ ò ṣe, nǹkan ò ṣe. Nígbà tẹ́ wá bínú wá, kílẹ̀ ní bàbá?
Wọ́n ní mọ́tò tí mo gbé wá dà, pé nǹkan tí mo rà wá dà láti fi dúpẹ́. Mo wá ní kò ṣiṣẹ́. Wọ́n ní rárá, o gbọ́dọ̀ ṣiṣẹ́. Wọ́n wá ní kò ṣiṣẹ́, wọ́n wá ní kí n máa bọ̀. Wọ́n wá fi àgbo, wọ́n fi fọwọ́ báyìí, wọ́n wá fi nù mí lójú. Wọ́n ní kí n máa wo ara ògiri. Mo wá ń wọlé wa. Mo wá níbi tá a ti ń jà nílé.
Wọ́n láwọn wá bí ìgbìmọ̀ máa ń wo tẹlifíṣàn. Ẹ gbọ́ bàbá, ṣóòótọ́ ni?
Ẹ òótọ́ ni, ṣùgbọ́n nísìnyí gbogbo yẹn, ṣé o mọ̀ pé mo ti sọ fún yín lẹ́ẹ̀kan? Ẹ̀hẹ́n, gbogbo agbára yẹn dẹ̀ ti ṣe kinní.
Ẹ ti ń gbé sẹ́gbẹ̀ẹ́ kan.
Ẹ̀hẹ́n, mo ti gbé sẹ́gbẹ̀ẹ́ kan. Kò dẹ̀ sí pé mo ń ṣe gbá, mo ń ṣàwò sí.
Kí ló fà á tí àwọn àgbààgbà wa fi ń gbé àwọn agbára yẹn tó fi ń gbé tì síbì kan?
Nǹkan tá a ṣe ń gbé sẹ́gbẹ̀ẹ́ kan náà ni eléyìí, orú èmi sìn kan wá gbé orú mi sìn kan ni wọ́n lọ ti mọ̀lé pé mo ń ṣagbára fáwọn ẹnì kan. Ṣé tí tóun ò bá gbé pamọ́, wọ́n á ṣe orú kan bẹ́ẹ̀ fún un. Ẹ̀hẹ́n, àwọn tínú ń bí, wọ́n máa ṣe nǹkan tá a ṣe tó kálukú ṣe ń mọ́ra ẹ̀ pamọ́ nìyẹn.
Abájọ tẹ́ fi sọ pé kálẹ̀ ẹ ti mọ̀ pé irú ń tà ń bọ̀ wá ṣe rèé, ẹ̀ ní farahàn wa.
Mi ní farahàn yín o, mi ní farahàn yín. Máa yẹra síbì kan. Ìgbà tẹ́ bá dúró, tẹ́ bá rí mi, ẹ máa máa lọ tí. Torí pé mi láyè láti máa jẹ́ kí kan máa gbé mi káàkiri pé báyìí tí nǹkan kan ṣe.
Mo rò pé àlàyé bàbá ó yé gbogbo ẹ̀yin tí ẹ̀ ń wò wá dáadáa. Ẹ mọ irú ìlú tí a wà yìí, orílẹ̀-èdè tí a wà yìí, níbi tó jẹ́ pé èèyàn gbọ́dọ̀ wà ní ìṣọ́ra tó. Ṣùgbọ́n bàbá fìdí ẹ̀ múlẹ̀ pé lóòótọ́ ló wáyé bẹ́ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Wọ́n ní kí n dù, kí n lọ ṣẹ̀wọ̀n, kí n jẹ́ kí n wà nú àhámọ́ wọn. Ọlọ́run jẹ́ kí n wẹ̀wọ̀n, Ọlọ́run jẹ́ kí mi ṣẹ̀wọ̀n. A dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, ó padà wá ṣẹlẹ̀ ọdún 1 àtoṣù 9. Ká ní mi ìdọ́gba ẹ̀wọ̀n ni, mo lè má là láyé, mo lè má jẹyàn láyé. Ṣùgbọ́n mo dúpẹ́ fọlọ́run tó mú mi lọ, tó mú mi padà, tó fi bàbá yìí ṣe atọ́nà mi àtàwọn àfa wà lọ́dọ̀ Ọlọ́run. Kọ́lọ́run jẹ́ kẹ́mi gbogbo wọn gùn. Àkọ́kọ́ ni pé inú mi dùn pé mo bá bàbá láyé, mo bá wọn, mo rí wọn lálàáfíà ara. Ẹni tó ní kí n wá tí mo ti dárúkọ ẹ̀ lẹ́ẹ̀kan ṣùgbọ́n náà ti rántí mi, náà ti mọ̀ pé ọmọ iléèwé làwọn pè mí gbà yẹn. So bàbá, mú kí yín o, Olúwa jẹ́ ká túbọ̀ rí yín pẹ́ o.
Èrè tó wà nídìí iṣẹ́ yìí, kí Fásùgbà kó má dẹni ẹ̀wọ̀n.
Àmín o.
Kí Fásùgbà kó má, kí àwọn ọmọ Yorùbá tó ń ṣẹ̀yàn nípìn kó má ṣẹ̀pìn Fásùgbà.
Àmín o.
Àwọn tí wọ́n ọmọ Yorùbá tí wọ́n ń gbèyàn ga, kó gbé Fásùgbà ga. Bàbá Jámọ́lá, kó gbẹ̀yìn náà ga, kó lọ má gbàgbé àwa náà, kó rán àwọn aláàánú sí wa. Ọba tó ní wa kó fi wá sí kòǹgẹ́ oríire. Ọ̀rọ̀ yìí ti ń gbénu mi tó ti pẹ́ gan-an, ṣùgbọ́n mo dúpẹ́ pé ẹ wà láyé. Ẹ ti sọ pé ìjọ́ tí n bá máa padà wá, máa kérò wá ni. Mo dẹ̀ ti kérò dé o, kọ́ lọ́ wá jẹ́ kó já Ìjọ́ tí n bá máa padà wá pé máa kérò wá.
Bàbá sọ bẹ́ẹ̀ ńgbà náà lọ́hùn. Ẹ wo ọ̀nà tí ó gbà wáyé.
Ẹ wá wo ibi térò wá gbà wá, kò wá ṣèrò nìkan, gbogbo ayé.
Àtún tí ìwà wá gan báyìí o.
A kàn sì wá fìdí ọ̀rọ̀ múlẹ̀.
Múlẹ̀ ní torí a tún sì ń bọ̀ towótowó.
Towó tó Nàìjíríà sì ń bọ̀.
Àbí ẹ̀yin ẹ̀yẹ wa Ṣé ẹ ní fowó tì wá lẹ́yìn fún bàbá? Ẹ̀yin náà ẹ wo bí tá a bá bàbá, ẹ wo bí tá a bá bàbá. Ó ṣe ń padà bọ̀. Ọ̀rọ̀ ọjọ́ míì tún nìyẹn. Ẹ gbọ́dọ̀ fi owó tì wá lẹ́yìn fún bàbá, kẹ́ ẹ bá ran bàbá yìí lọ́wọ́ sí i. Ìwọ̀nba yìí tó kù tí wọ́n lò láyé, èmi fẹ́ kàn lónà fàájì bí ẹni ó sì rí lágbára lọ́wọ́ Ọlọ́run. Ọ̀rọ̀ pọ̀ ní òwe kọ́bọ̀, ẹ tí ì rí nǹkan kan o. Ìrìn àjò tọgbà ẹ̀wọ̀n yẹn, á láǹfààní láti fi tó yín létí, tẹ́ẹ̀tún gbọ́ bí yẹn ṣe lọ. Ẹ gbọ́ fúngbàfúngbè. Ọlákúnlé Fásùgbà ló kọ́ mi. Ọpẹ́ pàtàkì lọ gbogbo àwọn tá a jọ rìnrìn àjò yìí pátá. Ẹ ṣeun o bàbá, ẹ ṣeun o. Bẹ́ẹ̀ ni, orí rédíò ẹ máa ń gbọ́. Ẹ máa ń gbọ́ Fásùgbà. Ẹ ṣeun o, ó dìgbà míì ná.
Bàbá Aládò, ọmọ àgbáhùn lálá tí ń pàṣẹ ògùn warawara. Bíná bá rómi, àgbàgbé ilé tó fẹ́ jó. Bẹ́ẹ̀ tó bá rómi, àgbàgbé ariwo tó fẹ́ pa. Bí ṣòro bá fojú kan Bàbá Aládò, gbogbo gànàgànà ara àṣòro á sì balẹ̀ pẹ̀sẹ̀. Bí ìgbà ògùn náà bá bọ́ sómi tó dákẹ́jẹ́, kí ni ìṣòro tó sọra ẹ̀ di ọ̀rẹ́ ìmùlẹ̀ sí Ọlọ́run? Àìsàn wo ló ń ṣe ọ tó ń lọ tó ń bọ̀, tó ní dandan lá ọ̀run oṣù ní àparò kú sí? Bàbá Aládò fúnra ẹ̀, ẹkùn ọkọ̀ òkè, ògbóǹtarìgì nínú ká fi ewé àti egbò tú ọ̀pọ̀lọpọ̀ sílẹ̀. Bàbá Aládò fúnra ẹ̀ ó ti dé láti abúlé Aládò, ìlú olórílẹ̀ méje ní ìlú Ìbàrìbà.
Ó ṣe pàtàkì kó o tètè kàn sí Bàbá Aládò. Wọ́n bá yín fojú inú fojú àgbà wo tí ń yọ yín lẹ́nu lágọ̀ọ́ ara pẹ̀lú àwọn irinṣẹ́ ìgbàlódé. Ẹ má sì gbàgbé àwọn egbòogi wa tó gbàṣẹ gbòǹtẹ̀ ìjọba, Lego herbal mixture àti Osconto capsule, èyí tẹ̀ ń rírà láwọn fámásì káàkiri. Ẹ máa pe Bàbá Aládò 08028121088.
Yorùbá Gidi TV.
Yorùbá Gidi TV òun ni kẹ́ ẹ máa wò nígbà gbogbo. Ẹ fojú yín ló ń jẹ níbi tẹ́ ẹ ti lè kọ́gbọ́n, níbi tẹ́ ẹ ti lè rí àwọn àṣà Yorùbá tó yanjú. Yorùbá Gidi TV òun ló mú ètò rere wálé ayé, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọ́gbọ́n, níbi tẹ́ ẹ gbé fẹ́ kọrin. Yorùbá Gidi TV òun ló ń pè yín kẹ́ ẹ máa wò nígbà gbogbo.
Yorùbá Gidi TV.
Ibi tá a ti ń fún yín láwọn nǹkan tẹ́ ẹ fẹ́, àwọn nǹkan tó ṣàǹfààní tó yẹ kẹ́ ẹ máa wò nígbà gbogbo, nígbàkigbà. Ibẹ̀ lẹ́wà yìí, máa subscribe sí, subscribe, subscribe, tẹ subscribe sí.
Yorùbá Gidi TV.